Èmi ó gbé ọ ga. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ìwọ tó tún mú mi sùn, tó mú mi jí ní àtàfà, ìwọ tó ṣe mí ní ọ̀kan lára àwọn alààyè tí ó tún lè wà níwájú rẹ láti lè gba èrè tuntun, láti lè máa fọ̀ nínú ògo, láti lè máa gbilẹ̀ nínú ògo, láti lè máa dá nínú ògo. Bàbá ọmọ ṣe gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀, mo sọ wípé ṣé ayérayé bàbá, gba ọpẹ́ àti èmi èmi ni mọ̀ṣẹ́ bàbá. Mo sọ pé ìbà rẹ ológo dídán, ìbà rẹ ẹlẹ́rù ni olórí ọ̀fẹ́, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn fún títí bàtà agbára inú ayé mi. Ìwọ tó mú mi sùn, ìwọ tó mú mi jí lábàá, ìwọ tó pa mí lójú ọ̀run, ìwọ tó tún ṣe mí ọ̀kan lára alẹ́ ẹyọ kan èyí tó tún lè ní àǹfààní láti lè wà níwájú rẹ, láti lè gba èrè ọ̀tun, láti lè gba àṣẹ ọ̀tun látọ̀dọ̀ rẹ wá, àti láti lè gba agbára ọ̀tun, láti lè mọ ní tẹ̀síwájú rẹ nínú ògo tó kàtó lè wọ́n tó di wọn, àti láti mọ pọ̀jù ògo àti ìbùkún lójoojúmọ́. Ọmọ ṣe bàbá, ọmọ ṣe ọmọ, oṣẹ́ mi mímọ́ àjùlọ. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn ní gbogbo ọ̀nà. Mo yìn ọ́ lógo àìfọ́ rere ayọ̀ ògo tuntun mẹ́rin tó tún ti bẹ̀rẹ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa àti àwọn àti àwọn àti àwọn àti wọ́n wà. Olúwa ó ṣé o, ológo jùlọ ṣé o, olórí ọ̀fẹ́ ó ṣé. Àìfọ́ àwọn ẹlẹ́kùn ògo, ẹlẹ́kùn bẹ́ẹ̀, ẹlẹ́kùn ìbùkún tó ga tó lẹ́gbẹ́ tó lè dùn tí wọ́n tún ti ṣí ní ọ̀tọ̀ àìtó gba ayé nìkan tó bọ́ náà nínú bàbá àti iṣẹ́ àti nípa àgbà àṣẹ rẹ àìkú olùgbò tí ṣe wà ládàá àti àti ikọ̀ rẹ̀ ìgbà ọ̀tún rere bẹ́ẹ̀ ní ayé nìkọ̀ọ̀kan wa ní gbogbo ọtí wọ́n bá tún jẹ́. Ọmọ ṣé, ọmọ ṣé, Olúwa ó ṣé, ológo jùlọ ṣé, olórí ọ̀fẹ́ ó ṣé, èyí òkú láti pẹ̀lú orúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. À ń kà nínú ìwé Daniel orí 12 ẹsẹ̀ 3. Daniel orí 12 ẹsẹ̀ 3. Àwọn ọlọ́gbọ́n yóò sì mọ tàn bí ìmọ́lẹ̀ òfurufú, àwọn tí ó sì yí ọ̀pọ̀lọpọ̀ padà sí òdodo yóò sì mọ tàn bí ìràwọ̀ láé àti láéláé. Orí ọ̀rọ̀ wa fún ìrìnàjò ọ̀sẹ̀ yìí, èyí tí a tẹ̀síwájú nínú rẹ̀. Ọlọ́run fi agbára kún mi kí èmi lè jẹ́ olódodo ní gbogbo ọjọ́ ayé mi níwájú rẹ àti ènìyàn gbogbo. Mo nílò agbára ọ̀tun ní ọ̀tun ní ọ̀tun lójoojúmọ́, èyí tí ń ṣe agbára Ọlọ́run alààyè. Mo nílò iná Ẹ̀mí Mímọ́, ìmísí àti ìkúnni Ọlọ́run ní ọ̀tun ní ọ̀tun lójoojúmọ́ láì ìsinmi àti ní àsáré, èyí tí ṣe ti Ọlọ́run alààyè. Fún kíni? Láti lè máa jẹ́ olódodo ní gbogbo ọjọ́ ayé mi, láti lè máa jẹ́ olódodo níwájú Ọlọ́run àti ènìyàn gbogbo. Ìwọ náà ńkọ́? Ǹjẹ́ ìwọ náà nídìí rẹ̀ bí? Tó bá nídìí rẹ̀, ẹ jẹ́ pé kíni, mọ̀ wípé ó ṣe pàtàkì fún ọ láti máa béèrè fún agbára yìí ní ọ̀tún ní ọ̀tún. Jẹ́ kó di mímọ̀ fún Ọlọ́run wípé kíni, àní gbogbo ọjọ́ ayé mi, àní mo fẹ́ máa jẹ́ olódodo níwájú rẹ àti níwájú ènìyàn gbogbo. Fún ìdí èyí, okun àti agbára iná mímọ́ àti ìmísí tí mo nílò, Olúwa yọ̀ǹda rẹ̀ fún mi. Kí nìdí tí mo fi nídìí agbára àkọ̀tun náà ọ̀tún náà tó lójoojúmọ́ láti máa jẹ́ olódodo? Láì jẹ́ pé èèyàn bá kún fún agbára àti iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, láì sí agbára àti Ọlọ́run àti ẹ̀mí mímọ́ Ọlọ́run ayé ènìyàn, láì sí ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn Ọlọ́run fún ayé ènìyàn, ó nira láti jẹ́ olódodo, ó ṣòro láti jẹ́ olódodo. Nítorí pé kí ni, àwọn ìdojúkọ tí ọmọ bá pàdé kò rọrùn láti lè faradà, kò rọrùn láti lè mú mọ́ra, kò rọrùn láti lè para, láti lè pa ẹ̀ bẹ́ẹ̀ sí pé ẹ ẹ ẹ láti lè mọ̀ ṣe bí ẹni tí ò rí. Ṣùgbọ́n nípa agbára àti ẹ̀mí mímọ́ Ọlọ́run ní ayé ènìyàn, nípa ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn Ọlọ́run ní ayé ènìyàn, ìmọ̀ rọrùn. Bí àgbélébù tí Jésù Kristi gbé ni lórí, bí ìrìn àjò ìwàsáyé Jésù Kristi títí tó rí àgbélébù àti ikú rẹ̀ àti àjíǹde rẹ̀ ni, kò rọrùn pàápàá, ṣùgbọ́n nípa agbára àti ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, ìmọ̀ sí kí ni, ìmọ̀ rọrùn. Èyí tí tó jẹ́ pé fún ẹni tó bá fẹ́ jẹ́ olódodo níwájú Ọlọ́run àti níwájú ènìyàn ní gbogbo ọjọ́ ayé rẹ̀, ó ní láti béèrè fún àkọ́tún àti okun àti agbára iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run rẹ̀ nínú ayé rẹ̀ láti lè mọ jẹ́ ti Ọlọ́run ní òtítọ́ àti òdodo, láti lè mọ jẹ́ olódodo níwájú Ọlọ́run àti ènìyàn gbogbo. Èyí tó gbọ́dọ̀ jẹ́ olódodo, èyí tí mo gbọ́dọ̀ jẹ́ olódodo, tí mo fi ń béèrè fún àkọ́tún agbára àti iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run, tí wọ́n náà gbọ́dọ̀ mọ béèrè fún àkọ́tún agbára àti iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, kì í ṣe ìdí méjì: kí ìmọ́lẹ̀ mi kó lè bá mọ́ tàn nígbà gbogbo, kó má sì kú lálẹ́.
Kí ìmọ́lẹ̀ mi kó tó lè mọ kún fún agbára sí ju àtẹ̀yìnwá lọ, láti lè mọ́lẹ̀, láti mọ́lẹ̀ ju bó ṣe mọ́lẹ̀ lọ, láti lè tàn bó ṣe tàn lọ, láti lè lágbára ju bó ṣe lágbára lọ. Bẹ́ẹ̀ náà ni tiẹ̀ náà. Láti lè jẹ́ ẹni tí ó ń fi gbogbo gbà lékè sá, tó sì ń tayọ sá, tí ìlérí àti májẹ̀mú Ọlọ́run sì wá sí ìmúṣẹ inú ayé ní gbogbo gbà. Sọ pé láì jẹ́ olódodo ò lè jẹ́ ìmọ́lẹ̀, láì jẹ́ ìmọ́lẹ̀ ò lè ṣe kíni, ò lè rí ìlérí àti májẹ̀mú Ọlọ́run kan wá sí ìmúṣẹ. Láì jẹ́ pé mo bá jẹ́ olódodo, ìlè jẹ́ ìmọ́lẹ̀. Láì jẹ́ ìmọ́lẹ̀, ìlérí àti májẹ̀mú Ọlọ́run kò lè wá sí ìmúṣẹ nínú ayé mi. Èyí tí tó jẹ́ pé kí ni mo fi nídìí agbára, òfin nídìí agbára, ẹnìkan fi nídìí agbára láti lè mọ jẹ́ olódodo àti òdodo. Nítorí wípé kí ni nígbà tó bá sọ pé o jẹ́ olódodo, jẹ́ kí sọ ọjọ́ kọ̀ọ̀kan máa ṣẹlẹ̀ sí ọ tó kọ́mọ̀ tó yára jù, òun náà ni pé àwọn èèyàn mọ̀ pé ní díndìnrín, aláìlọ́pọlọ, aláìlóye, wéré, ẹni tí kò lálàáfíà, ẹni tí ọmọ ti ṣe, ẹni tí ọmọ ti fẹ́. Àmọ́ èkejì tó ní gbogbo tí ń ṣe ẹ̀gbin láyé ni wọ́n mọ̀ fi lọ. Gbogbo tí ń ṣe ẹ̀gbin pátápátá tó burú jáì, tó burú gidi gan ni wọ́n mọ̀ fi lọ. Nítorí pé kí ni jíjẹ́ olódodo, ìkankan wà bẹ́ẹ̀ jẹ́ pé ó ṣòro fún àwọn ènìyàn láti mọ̀ sí, táwọn ènìyàn sábà fẹ́ ṣe, òun náà ní ìrẹ́ra ẹni sílẹ̀. Ẹ̀ tó bá sì jẹ́ ẹni tó fẹ́ràn kó mọ rẹ́ra rẹ̀ sílẹ̀, gbogbo ẹ̀gbin ni wọ́n fi yí lára, gbogbo àbùkù ni wọ́n fi kàn. So ẹni tí ó bá kún fún agbára àti ní ẹ̀mí mímọ́ yóò sọ pé ìjólódodo yẹn ó tó gẹ́. Amen. Ẹni tí ó bá lè kún fún ẹ̀yìn náà mímọ́ àtàgbọ́ra Ọlọ́run alààyè àti jólódodo pẹ̀lú gbogbo wọn yìí kò lè rọrùn. Ọgbọ́n táwọn kan mọ́ sọ ni èmi sọmọ lọ́lẹ́ ọmọ èsì wà. Nígbà tí ẹ̀gbin yẹn bá, tí wọ́n bá fi lọ àti tí wọ́n bá fẹ́ fi ẹrẹ̀ yìí lára nípa àwọn ọ̀rọ̀ tí ò mú làákàyè dání táwọn èèyàn mọ̀ sọ sí. Àwọn tí wọ́n sọ̀rọ̀ sí lódì yẹn àbí tí wọ́n fi lọ kó lọ lọ́rùn, kí sí kó wọ́n mọ̀ pé táwọn ṣe ọ̀dà, ṣùgbọ́n wọ́n ti wọ wípé kí ni yóò ṣe. Kìí ṣe pé a lè ṣe kankan, kìí ṣe pé tí ó lè ṣe òṣì, kìí ṣe ohun tí mo lè ṣe òṣì, ṣùgbọ́n gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni tí ó fẹ́ jẹ́ olótìtọ́ àti olódodo tó fẹ́ jẹ́ ìmọ́lẹ̀, ó di dandan kó ṣe kí ni, kó sọra ẹ di ọ̀lẹ, ẹni tí ò lè ṣe kankan gẹ́gẹ́ bí Jésù ṣe ṣe. Gbọ́n tí ẹsẹ̀ Bíbélì yìí sọ. Àwọn ọlọ́gbọ́n yóò sì máa tàn bí ìmọ́lẹ̀ òfurufú. Ta ni ọlọ́gbọ́n? Ọlọ́gbọ́n òun lẹni tó jẹ́ olódodo. Ẹni tí ò jẹ́ olódodo kò lè jẹ́ ọlọ́gbọ́n láéláé. Lọ tún wádìí dáadáa. Àwọn tí wọ́n pe àwọn ní alárékérekè ẹlẹ́tàn ènìyàn tí wọ́n fẹ́ràn rò pé àwọn gbọ́n ju àwọn kan lọ, èèmọ̀ sọ fún nígbà gbogbo pé babalá olórí àwọn wèrè ni wọ́n. Wọn ò ní làákàyè pẹ́ẹ́pẹ́. Nítorí pé gbogbo tí wọ́n ṣe gẹ́gẹ́ bí àìtàrékérekè yẹn, ilé wọn bá. Kí ló fà tó jẹ́ pé ẹlòmíì lónìí ó padà já wálẹ̀ pátápátá tí kò sì rójútu ayé ara rẹ̀? Kí ló fà tó jẹ́ pé ẹlòmíì lónìí àwọn ibìkan bẹ tó lè dé ṣùgbọ́n tí ò náà fà débẹ̀? Bí àṣẹ ọ̀rọ̀ èmi àti àwọn bàbá kan tá àjọ mọ́ sọ̀rọ̀, ọ̀n gbọ́, wo mọ́sáàsì tí ń bẹ lọ́kàn o, ibẹ̀ mo ti máa ń kírun bẹ́ẹ̀ tẹ́lẹ̀, ta ló lè kúrò níbẹ̀? Ẹ bá ń bi léèrè, ta ló lè kúrò níbẹ̀? Sí wọ́n máa ń léèyàn mọ́sáàsì ni? Ṣùgbọ́n kò lè débẹ̀ mọ́ láì jẹ́ pé wọ́n lé, nítorí wípé kí ni, àìjólódodo, àìjólótìtọ́ rẹ̀, nítorí àwọn ìwà búburú tó ti ṣe níbẹ̀, ní ìrètí wípé kí ni, òun jẹ́ ọlọ́gbọ́n, òun mọ̀ ṣe, láì mọ̀ wípé kí ni, òpònú pátápátá, aṣiwèrè pátápátá ni òun ṣe. So kò sẹ́ni tó lè ṣe kí ni, tó lè jẹ́ ọlọ́gbọ́n láti pọ̀ bá jẹ́ olódodo. Láti jẹ́ ọlọ́gbọ́n, òun láti jẹ́ olódodo. Wọn náà wá wò ó nígbà tá a sọ pé ẹni tí ó jẹ́ ọlọ́gbọ́n, ó gbọ́dọ̀ jẹ́ olódodo, pẹ̀lú gbogbo ẹ̀gbin àti àwọn ìnira àti àwọn wàhálà àti àwọn ìdààmú àti àwọn ìdojúkọ tí yóò mọ̀ rí yẹ, bóòlù ó sì fẹ́ rọrùn tí ó bá sí agbára àti ní ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè nínú ayé yìí? Èyí tó gbọ́dọ̀ mú agbára àti ní ẹ̀mí Mímọ́ Ọlọ́run ní pàtàkì láti mọ wà nínú ayé rẹ̀, láti mọ dàgbà, láti mọ gbòòrò, láti mọ béèrè fún ní ọ̀tún, ní ọ̀tún, ní ọ̀tún, ní ọ̀tún lójoojúmọ́ nìyẹn, kó lè bá sí kíni, kó lè bá jẹ́ ọlọ́gbọ́n. Gbogbo àwọn tí wọ́n máa ń pe àwọn ní àwọn gbọ́n yẹn, alárékérekè, oníṣẹ́ ibi yẹn, àwọn ọmọ pọ́gọ̀ ni.
Lónìí, ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà ò sínú nílé wọn, àlàáfíà ò sínú ayé tiwọn gangan, nítorí pé kíni? Ọgọ̀ wèrè àyàsíwìn wọn tí àwọn rò pé ọgbọ́n ni. So wọn kọ̀, wọn ò jẹ́ olódodo. Gbogbo nǹkan tí wọ́n ń ṣe yẹn láti mọ̀ fi rí àwọn mìíràn bí ẹni tí ò ní làákàyè, ó ti di wàhálà sí wọn lágbàdá. Ṣùgbọ́n àwọn ọ̀pọ̀lọpọ̀ sì mọ̀, ọ̀pọ̀lọpọ̀ sì padà mọ̀, wọ́n sì tún tẹ̀síwájú nínú rẹ̀ títí. Ètò ìjẹ́ burú bẹ́ẹ̀ fún tẹlomi tí wọ́n jẹ́ bàrìjọ kan fún mi pé àwọn ọmọ tí wọ́n mọwọ́ tí wọ́n mẹsẹ̀, wọ́n fi gbin ègún kalẹ̀ fún wọn. O ò lè jẹ́ ọlọ́gbọ́n láti kọ́ bá jẹ́ olódodo. So ẹni tó bá jẹ́ ọlọ́gbọ́n, òun ni ìmọ́lẹ̀ tí ń tàn bí òfurufú lójoojúmọ́. Ẹni tó bá jẹ́ ọlọ́gbọ́n ń ṣe kí ni? Ìmọ̀ ń tàn bí ìmọ́lẹ̀ òfurufú lójoojúmọ́. Ìjẹ́ pé kí ni? Kò ṣe gbé pamọ́, kò ṣe dáwọ́ bò síwájú. Ó ní kí ni? Àwọn tí ó sì yí ọ̀pọ̀lọpọ̀ padà sí òdodo yóò sì mọ́ tàn bí ìràwọ̀ láé àti ti láéláé. Àwọn tó ń yí ọ̀pọ̀lọpọ̀, gbọ́ dáadáa o, àwọn tó ń yí ọ̀pọ̀lọpọ̀ padà sí òdodo. Èyí mọ̀ bóyá o kíyèsí àárín yẹn. Àwọn tó ń yí ọ̀pọ̀lọpọ̀ padà sí òdodo. Ìyẹn pé kí ni? Wọ́n jẹ́ aláìṣòdodo tẹ́lẹ̀. Ṣùgbọ́n ẹni tó yí àwọn aláìṣòdodo rẹ̀, àbò oníwà búburú rẹ̀ tó yí wọn padà sí òdodo. Ẹni tí ó ṣe kí ni? Tí ó mọ ọ̀nà, ṣùgbọ́n tó ń jẹ́ kẹ́yìn kan mọ ọ̀nà òtítọ́ àti òdodo. Ó ní wọ́n mọ̀ tàn nígbà gbogbo ní ojoojúmọ́ bí ìràwọ̀ ní gbogbo ọjọ́ wọn láé àti láéláé. Yẹ pé kò sí ọdún tí ó wù kí wọ́n lò láyé tí wọ́n bá tún sí láyé mọ́, wọ́n tún mọ̀ tàn lọ, torí pé àwọn ọmọ wọn, ọmọ ọmọ wọn wọn ló tún mọ̀ tàn lọ. Wàá wọ ẹni tó jẹ́ olódodo. Kí ni yóò mọ̀ sí? Ìmọ́lẹ̀ rẹ̀ ó kù, yóò jẹ́ òkùnkùn. Àwọn ọmọ rẹ̀ kọ́, kí ni wọ́n jẹ́? Àwọn ló jẹ́ òkùnkùn. Àwọn wá ní àwọn tí wọ́n ń yí àwọn èèyàn padà sí òdodo, tí wọ́n lè yí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn padà sí òdodo. Ẹni tó bá jẹ́ olódodo ni. Ẹni tí èso olódodo kò lè yí ènìyàn padà sí òdodo, nítorí pé òun gẹ́gẹ́ fúnra rẹ̀ èké, ẹ̀tàn, aṣiwèrè, aṣiwìn ni, òpònú, àríkàní, akídanidání tí ń pèrè rẹ̀ ní ọlọ́gbọ́n. Ẹni tó yí àwọn ènìyàn, tó mọ̀ yí àwọn èèyàn púpọ̀ padà sí òdodo, ó ní láti jẹ́ ọlọ́gbọ́n. Ẹ̀yin ò sì lè jẹ́ ọlọ́gbọ́n láì jẹ́ olódodo. Olódodo ló lè jẹ́ ọlọ́gbọ́n, ọlọ́gbọ́n ló lè yí àwọn ènìyàn kúrò nínú àìṣòdodo bọ́ sínú òdodo. Yẹn pé ẹni tí ó jẹ́ olódodo, òun ló lè máa fi ọ̀nà òtítọ́ àti òdodo hàn ènìyàn. Ìyá tó fẹ́ láti máa parọ́, bàbá tó fẹ́ láti máa parọ́, ọ̀nà dà táwọn ọmọ rẹ̀ ò fi ní jó nírọ́? Ẹni tí ń jalè, bọ́ọ̀lù sì fẹ́ sọ fẹ́nìkan pé má jalè mọ́? Ẹni tí ń parọ́, bọ́ọ̀lù sì fẹ́ sọ fẹ́nìkan mọ́ pé má parọ́ mọ́? Wọ́n rán létí òwe Yorùbá tó sọ wípé kí ni? Ẹni tí ó dá sọ fún ni tí ọ̀rọ̀ là kọ́ wò. Ìwọ gangan ò lásọ lọ́rọ̀ sọ pé fẹ́ dá sọ fẹ́nìkan. Amen. Jẹ́ olódodo kí ìmọ́lẹ̀ rẹ kó lè bá mọ́ tàn sí lójoojúmọ́. Jẹ́ olódodo kó lè bá mọ́ jẹ́ ọlọ́gbọ́n, onímọ̀, olóye ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́. Jẹ́ olódodo kó lè bá ní okun àtagbára láti mọ yí àwọn ènìyàn padà kúrò nínú èké bọ́ sínú òtítọ́ àtòdodo, láti lè mọ mú àwọn ènìyàn kúrò lọ́nà búburú bọ́ sọ́nà ọ̀nà àlàáfíà, ọ̀nà ire, ọ̀nà òdodo. Nítorí pé kí èyí ni ojúṣe rẹ, èyí ni ojúṣe mi nínú ayé tọ́lọ́run fi dá ọ sí sínú ayé, tó fi dá mi sí sínú ayé, tó fi dá mi ní àwòrán ara rẹ̀, tó fi dá ọ náà ní àwòrán ara rẹ̀. Kì í ṣe láti jẹ́ aṣinilọ́nà fún àwọn mìíràn, ṣùgbọ́n láti jẹ́ atọ́nisọ́nà fún àwọn mìíràn ni. Kò sì lè ṣeé ṣe láti pọ̀ bá jólódodo. Láì jólódodo, ò lè jọlọ́gbọ́n. Láì jọlọ́gbọ́n, ò lè mọ yí àwọn ènìyàn kúrò lọ́nà ibi bọ́ sọ́nà òtítọ́ àtòdodo.
O lè sọ ẹṣin gangan, o lè sọ dolódodo. Gbọ́ mi, ṣó ti ṣetán láti jẹ́ olódodo? Tó bá ṣetán láti jẹ́ olódodo, o ní láti máa béèrè fún àkọ́tún agbára àti ẹ̀mí mímọ́, nítorí pé kò rọrùn láti jẹ́ olótìtọ́, kò rọrùn láti jẹ́ olódodo. Tó bá sì jẹ́ olódodo, gbọ́ mi, o lè tàn. Tó bá ti tàn, ìmọ́lẹ̀ rẹ padà kú. Lónìí, kí ló dá wàhálà sínú ayé? Nítorí pé kí ni? Òdodo sọnù. Ẹni tó jẹ́ olódodo, gbọ́ mi, kì í ṣẹ̀tàn, kò lè nífẹ̀ẹ́. Ìfẹ́ tí mọ́ ní ìfẹ́ irọ́ ni. Ìfẹ́ ká máa rọ́ ọmọ ẹnìkejì jẹ. Ìfẹ́ ká máa gbẹ́sẹ̀ lé ẹ̀tọ́ ọmọ ẹnìkejì. Ìfẹ́ ká máa mọ́ ọmọ ẹnìkejì sìn. Ìfẹ́ tí irú wọn mọ́ ní nìyẹn. Irúfẹ́ bẹ́ẹ̀ kì í ṣe ìfẹ́, ẹ̀tàn ni a máa ń pè. Irú àwọn ẹni bẹ́ẹ̀ wọn kì í tàn. Wọ́n lè ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, wọ́n lè kó ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ jọ lóòótọ́ àti lódodo, ṣùgbọ́n ìjọkànjọ̀kan á parun. Gbìyànjú, pinnu láti kíni, láti jẹ́ olódodo, láti jẹ́ olótìtọ́, láti lè jẹ́ ọlọ́gbọ́n, láti lè mọ yí àwọn mìíràn padà sí òtítọ́ àti sí òdodo. Èyí yóò tún mọ jẹ́ agbára nígbà fún. Èyí yóò mú kí ọjọ́ alẹ́ rẹ kó dára. Èyí yóò mú kí ọ̀rọ̀ Ọlọ́run kó wá sí ìmúṣẹ nínú ayé rẹ. Èyí tó sọ wípé kíni, ìwọ ló jogún ayé àti ohun gbogbo tó wà nínú rẹ̀, bẹ́ẹ̀ ni àti àwọn ọmọ rẹ pẹ̀lú. Kò sọ wípé kíni, àwọn ènìyàn búburú ni wọ́n jogún ayé. Ó ní àwọn olódodo, àwọn olótìtọ́ ènìyàn ni wọ́n jogún ayé. Ó ní ẹ̀yin lẹ́ jọra àwọn kèfèrí, àwọn wo? Àwọn tí wọ́n jẹ́ olótìtọ́, àwọn tí wọ́n jẹ́ olódodo. Ìyẹn àwọn tí wọ́n jẹ́ ọlọ́gbọ́n, àwọn tí wọ́n ṣe kíni, tí wọ́n mú yí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn padà sí òdodo kúrò nínú àìṣòdodo. Mo tún tẹnu mọ́, aláìjólódodo ènìyàn kì í gbọ́n, kì í lóye, wọn ì ríran rí ọjọ́ iwájú wọn. Ṣùgbọ́n tó bá jólódodo, wó rí, ó mọ ríran rí ọjọ́ iwájú rẹ̀. Jẹ́ kí n tún fi kan lé fún ọ. Àwọn tí wọ́n jólódodo, wọ́n máa ń rí ìdí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n jẹ́ ẹni ìkà tí wọ́n ṣe olódodo, ṣùgbọ́n ẹnikẹ́ni ò lè rí ìdí wọn, nítorí pé kíni, ẹni tó jólódodo ìmọ́lẹ̀ ni. Ṣùgbọ́n àwọn tí wọn ò jólódodo, òkùnkùn ni wọ́n. Àwọn tí wọ́n jólódodo kò síbi tí wọn ò lè wà. Ṣùgbọ́n àwọn tí wọ́n jókùnkùn, ibi gbogbo kọ́ ni wọ́n lè wà. Fún ẹ̀rí dájú, wọn náà wò. Tó bá jáde nínú ilé rẹ̀, ó pa gbogbo iná, gbogbo ṣe kíni, yóò dúdú. Ṣùgbọ́n kété tó bá tún ti tàn padà, gbogbo tún ṣe kíni, yóò tún mọ́lẹ̀ wá. Òkùnkùn yẹn ń bo ló wà? Wọn ò bí òkùnkùn dá kó dúró níbi tí ìmọ́lẹ̀ bá wà. So, tó bá jólódodo, bó ṣe rí nìyẹn. Òkùnkùn kò lè rí ìdí ìmọ́lẹ̀, ṣùgbọ́n ìmọ́lẹ̀ máa ń rí ìdí òkùnkùn. So, jólódodo kí ayé rẹ kó lè bá mọ́ tàn nígbà gbogbo. Jólódodo kó lè bá mọ́ pọ̀ fún ọgbọ́n, fún ìmọ̀, fún òye Ọlọ́run. Jólódodo káyé rẹ kó lè bá mọ́ nítumọ̀ rere lóòrèlóòrè. Jólódodo kó lè bá jẹ́ ẹni tí yóò ṣàǹfààní fún àwọn mìíràn láti mọ kúrò nínú ìwà búburú bọ́ sínú òtítọ́ àti òdodo àti ìwà rere. Jólódodo kó lè bá rí iṣẹ́ rere jẹ́ ní ìkẹyìn wípé Ọlọ́run, mo ṣe ìwọ̀nba tí mo lè ṣe lórí àwọn tó torí wọn dá mi sínú ayé. Kí lè bá rí àbọ̀ rere jẹ́ láti lè sọ fọ́lọ́run pé mo ṣe ìwọ̀nba tí mo lè ṣe níwọ̀nba àkókò tí mo lò nínú ayé. Kí kálukú wa ká lè bá ní àkọsílẹ̀ rere ìkẹyìn. Mo gbà ládùúrà pé ní orúkọ ti Jésù Kristi, àti ẹnì kọ̀ọ̀kan wa pátápátá, àtàwa àtàwa bí àti ẹni tẹ́ ń gbọ́ àti ẹ̀ ń wò wá, agbára, okun, ìmísí, ọgbọ́n àti ìmọ̀ tẹ́nì kọ̀ọ̀kan wa nílò láti jólódodo ní gbogbo ọjọ́ ayé wa, láti lè rí àbọ̀ rere jẹ́, Ọlọ́run nínú àánú rẹ̀ yóò yọ̀ǹda rẹ̀ fẹ́nì kọ̀ọ̀kan wa. A sì mọ jẹ́ ìmọ́lẹ̀ tó ń tàn, ọlọ́gbọ́n, onímọ̀, olóye, àti ẹni tó yí ọ̀pọ̀lọpọ̀ yẹn padà sí òdodo láì mú ìnira kankan dání. Agbára kan, ìjọba kan àti ìmísí kan àbí ènìyàn kan kò sì ní sí láti lè mú wa kúrò nínú òtítọ́ àti nínú òdodo rẹ̀, láti mọ pọ̀ ní ọgbọ́n, ìmọ̀ òye àti ìmọ́lẹ̀ lójoojúmọ́ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, ayérayé, mo sọ wípé o ṣé fún títóbi àti agbára inú ayé mi láti jẹ́ kí n mọ̀ wípé kí ni títí èmi láti jẹ́ olódodo, láti lè pọ̀ ní ọgbọ́n, ìmọ̀ àti òye rẹ. Àdúrà ọpẹ́ rẹ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé fún àìrí títóbi àtàgbàgbà ayé mi láti lè ṣe mí níyè, láti lè mọ̀ pé dandan ni fún mi láti lè jólóòtọ́ àti lódodo, láti lè pọ̀ ní ọgbọ́n àti láti lè pọ̀ ní ìmọ̀, láti lè pọ̀ ní òye àti ìmísí rẹ. Ògo ni fún orúkọ rẹ Bàbá, ògo ni fún orúkọ rẹ Ọmọ, ògo ni fún orúkọ rẹ Mímọ́. Àtúnjẹ mẹ́ta kan, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ọmọ ṣé o, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, ayé rẹ Bàbá, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé, àní mo sọ wípé o ṣé, mo sọ wípé o ṣé. Títí ayé mi ọmọ tí mo gbòòrò àní mo fà tó gbogbo orúkọ tí ìbàdàn Ọlọ́run àbí mọ́ ìyẹn o. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún oore kàkà tí wọ́n tún ṣe fún mi láti lè mú mi gbọ́ ohùn rẹ àti ọ̀rọ̀ rẹ, láì jẹ́ kó yé mi wípé kí ni àní mo gbọ́dọ̀ jẹ́ olódodo, mo sì gbọ́dọ̀ jẹ́ ìmọ́lẹ̀, mo sì gbọ́dọ̀ jẹ́ ẹni tó ń mú àwọn mìíràn padà bọ̀ sípò òdodo tí gbogbo agbára tó fi jọ́ lọ́rùn. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo yìn Ọlọ́run ayérayé, mo gbórúkọ rẹ ga, mo sọ wípé o ṣé èyí fún ọ̀rọ̀ ibi tó mú mi gbọ́, àní fún òwúrẹ́ tó mú mi gbọ́, àní láti jẹ́ kó ṣiṣẹ́ mi pé àní dandan ni mo gbọ́dọ̀ jẹ́ olódodo gẹ́gẹ́ bí àyànfẹ́ rẹ àti ojúlówó ọmọ rẹ àti àjogún rẹ, àìkéyìí pọ̀ ní ọgbọ́n, àìkéyìí jẹ́ mọ́lẹ̀, àìkéyìí lè mọ yí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn padà, àní sí òòpá òdodo nípa agbára àti àṣẹ nípa oore ọ̀fẹ́ rẹ láti lè mọ jẹ́ tèrè ní gbogbo ìgbà. Olúwa, ògo ni forúkọ rẹ, àyà ògo ni forúkọ rẹ, àtúnṣe ògo ni forúkọ rẹ. Èmi yìn ọmọ ojúbà rẹ, mo ṣe ọ̀nà bàbá gba ọpẹ́ àti ìyìn. Èmi yìn ọmọ ojúbà rẹ, mo ṣe ọ̀nà bàbá gba ọpẹ́ àti ìyìn. Ní gbogbo ọ̀nà mo sọ wípé o ṣé o, àní gbogbo ọ̀nà mo sọ wípé èyí ni forúkọ rẹ, àní gbogbo ọ̀nà mo sọ wípé o ṣé o, àní gbogbo ọ̀nà mo sọ wípé èyí ni forúkọ rẹ. Ògo ni forúkọ rẹ Bàbá, mo mọ̀ ọ́ lórí fún orí láì tí wọ́n ṣe ní ayé mi. Àìlájẹ́ kó yẹ mi pé àìsí dandan fún láti jólódodo, àìké mi kí lè bá jẹ́ ọlọ́gbọ́n, àìké lè bá mọ jẹ́ ìmọ̀ kí tún mọ kí tún jẹ́ ìmọ̀lẹ́ pẹ̀lú, àìláti mọ yí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn padà, àìsí ọ̀pọ̀ òdodo, àìtí ṣe ìfẹ́ Ọlọ́run, àìsíwájú rẹ. Olúwa o ṣé Bàbá, o ṣé Ọmọ, o ṣé Ẹ̀mí, àtòjì gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ pé tí gbogbo agbára tó fi jọ́ lọ́rùn ní gbogbo ọjọ́ ayé mi, àníṣe ìwọ mọ̀ jẹ́ ìrànlọ́wọ́ fún mi láti mọ jẹ́ olódodo àti olótìtọ́, ìjẹ́ pé bí ó ti mọ jẹ́ ìmọ́lẹ̀ bẹ́ẹ̀ ni ọlọ́gbọ́n nínú rẹ láti mọ yí ọ̀pọ̀lọpọ̀ padà sí ipa òdodo gẹ́gẹ́ bí ìfẹ́ àti àṣẹ rẹ. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo yìn Ọlọ́run ayérayé, mo gbórúkọ àmọ́ fún pàṣẹ, mo sọ wípé o ṣé. Mo dá gbogbo padà sọ̀rọ̀, mo sọ wípé o ṣé èyí fún ànífẹ́ láti tóbi agbára inú ayé mi. Ìjẹ́ pé ìwọ ń jẹ́ agbára fún, ó sì mọ jẹ́ agbára fún nígbà gbogbo. Àyíkó ti rẹ̀ fún, ó sì mọ jẹ́ fún nígbà gbogbo. Àyí láti mọ jẹ́ ọlọ́gbọ́n nínú rẹ àti olódodo nínú rẹ, láti mọ jẹ́ ìmọ́lẹ̀ tí mọ́lẹ̀ bí ó sì mọ tẹ̀ tí ò ti ní kú lálẹ́. Ìjẹ́ pé àìrí gbogbo ojú ayé mi, àìrí ọmọ ìjà rọ̀ sí ọ̀rọ̀ fún mi, àìrí láti mọ yí ọ̀pọ̀lọpọ̀ àwọn padà láti jẹ́ olódodo àti olóòótọ́ níwájú rẹ, èyí tí ògo àti ó sì mọ jẹ́ tiwọn náà nígbà gbogbo. Olúwa, ìjẹ́ pé kì yóò sì ṣe ohunkóhun kan àti tí yóò mú kọ́rẹ́ mi kó sú mi, àìrí láti mọ jẹ́ olódodo àti olóòótọ́ níwájú rẹ, àìrí láti mọ yí ọ̀pọ̀lọpọ̀ àwọn padà sípò òtítọ́ àti òdodo rẹ. Ògo ni forúkọ rẹ Bàbá, ògo ni forúkọ rẹ Ọmọ, ògo ni forúkọ Mímọ́. Ayérayé ọmọ ṣe gba ọpẹ́, ayérayé ọmọ ṣe Olúwa gba ẹ̀yìn, ayérayé ọmọ ṣe Olúwa gba ọpẹ́, ayérayé ọmọ ṣe Olúwa gba ẹ̀yìn. Ní gbogbo ọ̀nà mo sọ wípé o ṣé, àní gbogbo ọ̀nà mo yìn ọ́ lógo, àní gbogbo ọ̀nà mo sọ wípé o ṣé, àní gbogbo ọ̀nà mo yìn ọ́ lógo, àní gbogbo ọ̀nà mo sọ wípé o ṣé, àní gbogbo ọ̀nà mo yìn ọ́ lógo. Àní mọ̀ yẹn o. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, èyí fún àánú àti ìrọ̀fẹ́ tí mo rí gbà lọ́dọ̀ rẹ, fún títóbi rẹ ní ayé mi, èyí tí àní yóò mú ayé mi gbòòrò, tí ó tún mú ayé mi gbòòrò gbilẹ̀ tayọ lékèsà ju tàtẹ̀wá lọ nínú ògo, nínú oríire pátápátá gbogbo, àyè láti mọ̀ ṣàṣeyọrí tí ẹlẹgbẹ́ tó lódiwọ̀n. Ògo, ògo yẹn láti pè ní fún ọgbà ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo àti ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ. Èmi ṣe ọlọ́ba àwọn ọmọ Olúwa gba ọpẹ́ àti ìyìn. Èmi ṣe ọdún Olúwa àwọn Olúwa gba ọpẹ́ àti ìyìn. Àìrí fún títóbi àti agbára àti ògo láti wá inú ayé mi. Ìjẹ́ pé ti gbogbo agbára tó fi jọ́ lọ́rùn rẹ̀, àìrí èmi bẹ̀rẹ̀ sí mo jẹ́ gbòòrò, àìrí tó gbilẹ̀, tó tún mọ gbòòrò, tó tún mọ gbilẹ̀, tó tún mọ tayọ ju wa láti yọ, àìrí nínú ògo tó ga, àìrí nínú títóbi láti wá, àìrí àṣẹ olóore pátá gbogbo, àìrí láti mọ lékè sáré gbogbo rẹ̀, gbogbo agbára tó fi jọ́ lọ́rùn. Olúwa o ṣé o, Ọlọ́run o ṣé, àtòbíjọ o ṣé, olóore ọ̀fẹ́ o ṣé, ìbẹ̀rẹ̀ àtòpin o ṣé, ní gbogbo ọ̀nà ìyìn ògo ní forúkọ rẹ, ní gbogbo ọ̀nà ògo ní forúkọ rẹ, ní gbogbo ìyìn àtògo ní forúkọ rẹ, ní gbogbo ògo àti forúkọ rẹ. Àrígbọ̀n yẹn Bàbá, mo júbà, mo ṣe lọ Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Títí lèmi ọmọ yẹn tí mo yin orúkọ lógo. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀jẹ̀ àánú ni mo béèrè fún, Ọlọ́run ṣàánú fún mi.
Ọlọ́run àánú, ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí, dárí gbogbo tí ń ṣe ìrékọjá mi jì mí, ìyanu gbogbo ṣàṣírí mi nù, sọ mi di mímọ́ ti gbogbo agbára tó fi jọ̀rọ̀ nítorí ògo àti ìlógo rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú ni mo béèrè fún, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, àìní ọkàn mi, èmi wólẹ̀ níwájú rẹ o, àìní béèrè fún àánú. Olúwa, ṣàánú fún, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Àwáwí kọ́bọ̀ òsì fún mi tí mo fẹ́ ṣe níwájú rẹ, èmi ò ní àsùnwá sọ̀rọ̀ tí mo fẹ́ ṣe níwájú rẹ látòrí tẹ̀mí abojú wo lẹ̀. Bàbá, ṣàánú fún mi, ẹ̀yà dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́, ṣàánú fún mi, dárí gbogbo orúkọ yàtọ̀, sọ mi di mímọ́ tí gbogbo agbára tó fi jọ, tí gbogbo tó fi jọ. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa, sọ mi di mímọ́, dárí gbogbo àṣírí mi jì mí, Olúwa, sọ mi di mímọ́. Àní ṣàánú fún mi, Ọlọ́run àánú, àní ṣàánú fún mi, Ọlọ́run lórí ọ̀fẹ́. Ẹ̀yà ní gbogbo orúkọ jẹ́ ẹ̀ṣẹ̀ mi nù, Olúwa, sọ mi di mímọ́, ní gbogbo àṣírí mi nù, ẹ̀yà sọ mi di mímọ́. Àní dáríjì mi, Olúwa Ọlọ́run àánú, ẹ̀yà sọ mi di gbogbo agbára tó fi jọ lọ́run, ẹ̀yà sọ mi di nípa oore ọ̀fẹ́ rẹ, àní sọ mi di nípa àánú rẹ, sọ mi di mímọ́ tí gbogbo agbára tó fi jọ lọ́run ní orúkọ Jésù. Ẹ̀yà ní gbogbo orúkọ jẹ́ ẹ̀ṣẹ̀ mi, apá gbogbo àsìkò ẹ̀ṣẹ̀ mi, ẹ̀yà sọ mi di mímọ́ nínú rẹ, dáríjì mi, Ọlọ́run àánú. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun mò ń béèrè fún Bàbá Ọlọ́run nínú àánú àti ọ̀fẹ́ tó ga jùlọ. Ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ni. Ìtí ṣe májẹ̀mú tuntun bá gbogbo májẹ̀mú gbanijẹ́ ni. Ìtí ṣe ẹ̀jẹ̀ tí kò lábùlà, tí kò lábàwọ́n, tí kì í di bàjẹ́ ni, bí irú àti fàdákà ni. Ayé mi kò di mọ́ pátákó láìkú síbi kankan. Gbogbo àwọn àkọsílẹ̀ gbogbo burú àdára gbogbo yòókù tá a kọ àbí tá a lè mọ kọ nípa mi, tá a tó mọ kọ nípa mi, Olúwa, kó di píparẹ́, àtọwọ́ tí ń kọ́, àtọwọ́ tí ń kọ́, àtẹni tí ń kọ́, àtẹni tí ń bẹ lọ́wọ́, àtẹni tí a bẹ lọ́wọ́ ẹ̀. Olúwa, ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi ní ẹ̀jẹ̀ Jésù Kristi, àní láí àti láíláí ní gbogbo ọjọ́ ayé mi, àtẹ̀pà àti àtẹ̀gbé àtẹ̀lọ lúlú ní kí gbogbo tí ń jẹ́ ogun, ègún, èpè, májẹ̀mú bíi ogun ẹ̀jẹ̀ gbogbo pátá, àwọn ayọ̀nù, àwọn ènìyàn ní iṣẹ́ àṣepá ẹ̀ṣẹ̀ tàbí àti kò kọ́mọ tí àtẹ̀pà, kọ́mọ sì lè mí, kọ́mọ sì lè gbére, kọ́mọ sì lè rúra mọ́ débi kọ́mọ sì lè gbére láti sọ pé àwọn tó mọ dojú kọ mi àbí yọ mi lẹ́nu àbí okun nǹkan sì tẹ̀mí lẹ́nu mọ́. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa tó ṣe fún ti gbogbo agbára tó fi jọ́ ìjọ àti wá lọ. Ọlọ́run, àní ọ̀rọ̀ mo fẹ́ kọ́ ti pàtì kúkú gbogbo tí ó fògo fún ọ̀rọ̀ tó bẹ̀rẹ̀ ayé mi, àkójì fatutu gbogbo kó di rúrú dànù, kó sì jó ohun tó rú pátápátá, fọ́ ayé mi pátápátá pẹ̀lú gbogbo agbára tó fi jọ́ lọ́rùn. Eruku tó kéré jùlọ kò gbọdọ̀ ṣẹ́kù nínú gbogbo àwọn kan tí wọ́n Ọlọ́run nífẹ̀ẹ́ sí, tí inú òdùn tí òdùn mọ́ Ọlọ́run, tí ó fògo àti fún ọ̀run ayé mi. Ayé mi kó sì mọ jẹ́ mímọ́ fún Ọlọ́run ní gbogbo ọ̀nà. Ìyẹn nìkan kọ́, kí wàá mọ jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi, fún àwùjọ gbogbo, agbègbè gbogbo, ènìyàn gbogbo, orílẹ̀-èdè gbogbo, ibikíbi ó pọ̀ kí n lè wà tí gbogbo agbára tó fi jọ́ lọ́run, ìjọba ọ̀run kọ́mọ̀sí bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́ nípa àánú àti ìrọ̀fẹ́ rẹ̀. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun náà Jésù àṣẹ fún tí gbogbo agbára tó fi jọ́ lọ́run rẹ̀. Wọ́n lọ́ba olùdarí títà tí wọ́n látọ̀ bọ́ dá mi láre, jútà tí wọ́n kí n mọ́ ní ìdáláre gbà, jútà tí wọ́n kí n mọ́ ẹ bẹ́ẹ̀ sí pé kí túmọ̀ rí ìdá, kí túmọ̀ jẹ́ ìdáláre níwájú ènìyàn gbogbo, ní àwùjọ gbogbo, ní agbègbè gbogbo, ní ohun gbogbo tí wọ́n bá ṣe pátá. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun náà Jésù Olúwa ṣe fún tiwa agbára tó fi jọ́ lọ́run ní gbogbo ọjọ́ ayé mi. Oore ọ̀fẹ́, àánú, ojú rere, ọ̀nà rere àti àtìlẹ́yìn rẹ àti tí ènìyàn gbogbo pátápátá. Ó yá kí túmọ̀ rí wa bó ṣe gbà lọ. Kí ayé mi kó túmọ̀ kún fún ògo àti wàsí àánú àti tóbi àti agbára àti gbígbá rẹ̀ àti wá lọ. Ògo ayé mi kó tó bá bọ̀ bó ṣe buyọ, kó sì mọ yọ tuntun bí ọjọ́ àtòrò ṣe yọ tuntun nípa àti àtagbára rẹ. Èrè mi kó wá tó wá lógo tọ́ka tí ọ̀nà ẹgbẹ́ tó lójú wọn. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ayérayé Bàbá, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun mo béèrè fún. Àìrírò ẹ̀jẹ̀ Jésù Kristi ṣẹ̀jẹ̀ mímọ́ ni, ẹ̀jẹ̀ ìràpadà, ẹ̀jẹ̀ tí kò sí irú rẹ̀ mọ́, àìrí ẹ̀jẹ̀ tó ta sẹ́ẹ̀lì Káfárì fún olúwa àtìtù àti ìgbàlá tí kò tó tà tó lè irú rẹ̀ mọ́ sẹ́, ẹ̀jẹ̀ májẹ̀mú tó bá gbogbo májẹ̀mú bá lè jẹ́ ni. Bàbá, ọ̀yá ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi ní orúkọ Jésù Kristi. Àìrí ọ̀pọ̀lọpọ̀ àánú àti ìfẹ́ àti ṣe ìfẹ́ tó wà tó jẹ́ tó, ọ̀yá ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi ní ẹ̀jẹ̀ Jésù Kristi tó sẹ́ẹ̀lì Káfárì rẹ̀. Àní pátápátá ayé mi kò di mọ́ pátá ju àtiwá lọ. Àní pátápátá ayé mi kò di mọ́ pátá ju àtiwá lọ. Àní orúkọ Jésù Kristi, gbogbo tí sàwọn àkọsílẹ̀ gbogbo wúrà dára gbogbo yòókù tá a kọ nípa mi tá a ti kọ àti àtúnkọ àti àtúnkọ mi àyà kó di parí kó di láyà agbára kan lórí ayé mi sẹ. Bàbá, àní orúkọ Jésù, àti ọwọ́ tí ń kọ́ àti ohun tá a kọ àti ibi tá a kọ́ sí àti ẹni tí ń kọ́ àti tí ń bẹ̀rẹ̀ àti dàbí lọ́wọ́ gbogbo wọn, àní kí wọ́n jẹ́ kí wọ́n parí pátá ní orúkọ Jésù Kristi. Àní ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ kábàá ti ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni èrò bọ́kọ tí ò sí ìgbà tuntun mẹ́lẹ̀ yọ. Olúwa, ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi nínú rẹ̀. Àní ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi ní orúkọ Jésù Kristi. Àní láyà sí láyà, àtẹ̀pá, àtẹ̀gbé, àtẹ̀lọ́ lóló ni àní kí wọ́n mọ jẹ́ gbogbo tí ṣe àṣepá ìṣẹ̀kùn sátánì àtẹ̀kẹ́rẹ́ àti ègún ìpè májẹ̀mú ogun ẹ̀jẹ̀ gbogbo pátápátá àti gbogbo alátakò ayọ̀ ní àníwá pátá ní orúkọ Jésù Kristi. Láyé àti ẹ̀mọ̀ gbọ̀dá kan náà àti lè rúra mọ́.
Àdébí kó wọ́n lè rí iṣẹ́ tàbí wọ́n lè gbéra láti tó àwọn tó mọ̀ di ẹyọrọ fún mi àfi òun kò ṣe mí sẹ́. Ọlọ́run ayé àní ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun ni. Àánú ẹ̀jẹ̀ Jésù tó ṣe ibi tó jọ́ka mi ni mo béèrè fún ọ. Ẹ̀yà ṣe fún gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni. Orúkọ Jésù Kristi, ọ̀rọ̀ mo fẹ́ mọ kọ̀ọ̀kan ti pa ti kúkú gbogbo tí ó fògbà àti fún Ọlọ́run àti Ọlọ́run ò ní fèsì tó wà ní ayé mi rẹ̀. Ẹ̀yà tí gbogbo ẹ̀yà kó di fífà tu àìkó sì dúró dànù jẹ́rú kó sì jóró tóró tóró. Ẹ̀yà fọ ayé mi nípa bàtà àìkó má ṣe kú eruku kan àyè pé yóò kọ ẹyọkọ nínú ayé mi. Gbogbo àwọn kan tí ó fògbà tí Ọlọ́run ò ní fèsì tó wà nínú ayé mi sẹ́, ayé mi kò ti mọ́ pátá fògbà àti lógo rẹ̀. Àyè gbogbo ọjọ́ ayé mi àti mo jẹ́ ìdùnnú, ọwọ́ àmúyangàn, ọwọ́ ayọ̀ fún Ọlọ́run alààyè àti àwòkọ́ṣe rere níwájú Ọlọ́run alààyè tí wọ́n bọ̀ fún yẹ̀gàn nígbà gbogbo. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àní kí tó jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere àní gbogbo ọjọ́ ayé mi, àní fún ògo àti ìlógo rẹ̀, àní fún ènìyàn gbogbo, fún àwùjọ gbogbo, fún agbègbè gbogbo, fún orílẹ̀-èdè gbogbo, àní fún ìlú gbogbo, àní bí kíbi ó kò kiri, àní fún àgbáyé gẹ́gẹ́ lápapọ̀ ní orúkọ Jésù Kristi. Àní ìjọba orúkọ mọ̀sí bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́, àní kẹ́kẹ́ mọ̀sí jáde, àní tó ń gbèrò sọ́kọ̀ ṣùgbọ́n tí kì í bọ́ kọ lọ. Bàbá ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ni àìní ẹ̀jẹ̀ Jésù Kristi ọ̀yà ṣe fún gbogbo abá tó fi jọ Ọlọ́run rẹ̀, àìní ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ̀ ni àìní ẹ̀jẹ̀ ibi ẹ̀jẹ̀ ìmọ̀jọ́ ọ̀yà ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún gbogbo abá tó fi jọ Ọlọ́run ní orúkọ Jésù. Yá ju tàjẹ́ wá lọ àmọ̀dámiláre àyíká tẹ̀wá lọ kí mọ́ ìdáláre gba àyíká tẹ̀wá lọ kí mọ́ ìdáláre níwájú ènìyàn gbogbo, ní àwùjọ gbogbo, ní agbègbè gbogbo, ní gbogbo tí wọ́n bá ṣe, àní gbogbo ojú ayé mi lórí gbogbo níbi kí ó kò kí tẹ̀wọ́n bá dà mí sẹ́ ní orúkọ Jésù Kristi. Àní ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun ni wọ́n béèrè fún ọ̀yà ṣe fún tó fi jọ́ Ọlọ́run. Àìnú ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ mímọ́, ẹ̀jẹ̀ iyebíye, ẹ̀jẹ̀ agbára ni Ọlọ́run ayérayé ọ̀yà ní ọ̀tún ní orúkọ Jésù, jẹ́ kí mọ́ ìdáláre rẹ gba, àní ìrànlọ́wọ́ rẹ, àánú, oore ọ̀fẹ́ àti ojú àti àmì àti àtìlẹ́yìn rẹ àti ti ènìyàn gbogbo àtọ̀lórí rẹ. Ọ̀yà jẹ́ kí mọ́ rí gbà tí wọ́n bá tó fi jọ́ Ọlọ́run. Ayé mi ya kó tó àmọ́ pọ̀ ní ògo bó ṣe pọ̀ ní ògo lọ, ayé kó tó àmọ́ búyọ ní ògo bó ṣe búyọ ní ògo lọ, àyè kó tó àmọ́ gbẹ̀rẹ̀ ní ògo bó ṣe gbẹ̀rẹ̀ ní ògo lọ. Àìní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́ bá àyè kí mọ́ yọ tuntun, àyè pẹ̀lú ògo tuntun tọ́ka tó lè gbé tó ní wọn gẹ́gẹ́ bí àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ, èyí tó mú kó òrùn kọ́ òrùn kọ́ ọmọ yọ ní ọ̀tún lójoojúmọ́ àti kọ́ ọmọ yọ tuntun lójoojúmọ́, jẹ́ kí èrò ṣe dáwọ́ àbí jí wọn lọ àbí gbé wọn pamọ́. Àyè mi kọ́ ọmọ yọ tuntun lójoojúmọ́, àyè kọ́ ọmọ búyọ ní ọ̀tún lójoojúmọ́ pẹ̀lú ògo tó àtàrà tuntun lójoojúmọ́, èyí tó kọ́ lè gbé tó rẹ̀ jẹ́ kí èrò lè gbé pamọ́ dá ọgbò àbí gbé pamọ́ àbí dídí lọ́wọ́ àbí dídá láti fi tàn. Olúwa àìsúrò mú mi rí àánú àtọ̀rọ̀ àtòjú àtàgbára rẹ ní gbogbo ẹ̀yà kémi kí mo pọ̀ ní ẹ̀rí àtúkà tó lògòjò ní ọ̀tún lójoojúmọ́, ògo yóò sì máa jẹ́ tẹ̀gbọ́ jẹ́ tẹ̀lé bàbá tí yóò bá agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Agbára rẹ nínú ayé mi ò tó nǹkan. Bàbá, tún ní ẹ̀mí àtàgbára rẹ dá sínú ayé mi. Túbọ̀ mọ mú ní ẹ̀mí àtàgbára ìtùnú ayé mi tàṣetàṣe ti gbogbo agbára tó fi ń jọ́ Ọlọ́run ní àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àtàgbára ayé mi ò tó, àyè agbára ayé mi ò tó. Ọ̀yà pọ̀ tó iná ẹ̀mí àtàgbára sínú ayé mi àtúwà lọ. Wàá pọ̀ mú iná ẹ̀mí àtàgbára ìtùnú ayé mi àtúwà lọ. Wàá pọ̀ mú mi kọ́ pọ̀ tó mi kì, wàá pọ̀ tó mi kún fagbá àti ẹ̀mọ́ àtúwà lọ. Wàá pọ̀ mú agbára àti ẹ̀mọ́ rẹ̀ gbilẹ̀ gbòòrò báyìí láti mọ tuta pátápátá ṣe aṣọ ní orúkọ Jésù Kristi. Bàbá, àyè agbára àti ẹ̀mọ́ rẹ̀ ayé mi ò tó. Mò ń kẹ́ mọ̀ tẹ̀lé bàbá pọ̀ tó iná ẹ̀mí àtàgbára ayé mi sẹ́. Wàá pọ̀ tó mi kún fagbá àti ẹ̀mọ́ àtúwà lọ. Wàá pọ̀ mú iná ẹ̀mí àtàgbára ìtùnú ayé mi tán ní ọ̀pọ̀lọpọ̀ tó bẹ̀ jẹ́ pé àìsẹ́ àìkò sí owó tán, kò sí owó tán, kò sí owó tán. Bàbá, iná ẹ̀mí àtàgbára mo bìbá tún wọn dá sùn ayé mi. Iná ẹ̀mí àtàgbára mo bìbá tún wọn dá sùn ayé mi. Iná ẹ̀mí àtàgbára mo bìbá tún wọn dá sùn ayé mi. Àtúmọ̀ ìjẹ́ agbára tó bẹ̀rẹ̀ ìjẹ́ agbára lọ ní ayé bàbá tún ẹ̀mí àtàgbára sùn ayé mi sẹ́. Ẹ̀yà fagbára àwọn ẹ̀mí àtúmọ̀ kún fagbára àtúmọ̀ mú ẹ̀mí àtàgbára ìjọ ẹ̀mí àtàgbára sùn ayé mi lórúkọ Jésù. Gbogbo ọjà mi kébìlì mo jẹ́ agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ọlọ́run, gbogbo ọjọ́ ayé mi mo fi fẹ́ jẹ́ olódodo. Gbogbo ọjọ́ ayé mi mo fẹ́ máa jẹ́ ìmọ́lẹ̀. Gbogbo ọjọ́ ayé mi mo fẹ́ máa jẹ́ ẹni tó ń yí àwọn èèyàn padà sí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn padà sípa òdodo. Ọlọ́run, láì sí agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ kò lè ṣeé ṣe. Láì jẹ́ pé iná ẹ̀mí mímọ́ rẹ bá ń jòlú ayé mi ní ọ̀tún pẹ̀lú agbára tó ga jọ, kò lè ṣeé ṣe. Ìdí ni mo ṣe ń ké, bàbá, tó ń nẹ́mí mímọ́ àtàgbára dá sínú ayé mi. Wàá pọ̀ tó mi kì í fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ jẹ́ pé gbogbo ọjọ́ ayé mi, àní èmi ò lè mọ jẹ́ olóòótọ́ àti òdodo nínú rẹ, èmi ò lè mọ jẹ́ ọlọ́gbọ́n nínú rẹ, èmi ó sì mọ jẹ́ ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ mi yóò tún mọ tàn, yóò tún mọ ga, yóò tún mọ agbára àti wá lọ. Ìjẹ́ pé ipa àmọye ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn jẹ́ pé nípasẹ̀ tèmi àní wọ́n padà di olóòtítọ́ àti olódodo, àní kò nínú ìwà búburú wọn. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ, Olúwa, àyíwápọ̀ gbé wọ̀ mí jà tí wọ́n lọ. Iná ẹ̀mí mímọ́ àtàgbára àyíwápọ̀ tún wọn dá sọ́jà tí wọ́n lọ. Iná ẹ̀mí àtàgbára mú ọjọ́ pẹ̀lú agbára àti àṣẹjọ àṣẹwà nínú ayé mi sẹ́. Èyí tí kò lẹ́gbẹ́, tí kò lọ, tí kò lè ṣe wò tán. Olúwa, gbogbo ojú ayé mi, àní fẹ́ mọ jẹ́ lóòótọ́ àti òdodo níwájú rẹ, àní fẹ́ mọ jẹ́ ọlọ́gbọ́n nínú rẹ, àní màlẹ́ mi gbọ́dọ̀ mọ́tò ní ojú ayé mi sẹ́. Bàbá, lẹ́yìn sí agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ ní ayé mi, láti pé wọ́n bá mú iná ẹ̀mí àyẹ̀jù ní ayé mi tápátápá àti wọn lọ, Olúwa kò lè ṣe é ṣe fún mi. Bàbá yìí mo ṣe ké o tó ní ẹ̀mí mímọ́ àtàgbàdà aṣọ ayé mi, wọ́n á túbọ̀ mú ní ẹ̀mí Àti ojú láyé mi ti gbogbo tó fi jẹ́ Ọlọ́run. Àpọ̀ tó mi kí fagbá tí ẹ̀mọ́ ní gbogbo àti tó fi jẹ́ Ọlọ́run. Àìní gbogbo ojú ayé mi, àìní kébì kí mo pọ̀ ní ọgbà tí mo jẹ́ àti jẹ́ òdodo ní gbogbo ojú ayé mi jẹ́. Àìní gbogbo ojú ayé mi, àìní kébì kí mo jẹ́ alágbára àti aṣojú rẹ̀ ní gbogbo. Àìní gbogbo ojú ayé mi, àìní kébì kí mo yí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn padà. Àìsí pọ̀ ojú àti òdodo ní gbogbo ojú mi. Àìní gbogbo ojú ayé mi, àìní orúkọ Jésù Kristi. Àìní kébì kí mo jẹ́ àìní ẹni tó mú àwọn èèyàn kúrò nínú òkùnkùn wá sí ìmọ́lẹ̀. Àìní gbogbo ojú ayé mi, àìní kébì kí mo tún ògo bọ́ nínú ògo. Àìní gbogbo ojú ayé mi, àìní kí ọ̀rọ̀ ayé mi, àìní kó tó mọ̀ bóyá àwòkọ́ṣe fún àwọn mìíràn. Àìní láti mọ sọ àwọn mìíràn náà àìní jẹ́ ẹni ìmọ́lẹ̀, àìní kò lógo kan. Bàbá, àìtó nẹ́ẹ̀mí màtàgbàdà aṣọ ayé mi. Èyí nẹ́ẹ̀mí mi màtàgbàdà ni mo bẹ̀rẹ̀ tó wọn aṣọ ayé mi. Àmọ́ mo ti padà gbà tí wọ́n tó fi jẹ́ lọ. Àìwọ́ yẹ kí n mọ ọdí ọgbọ́n rẹ. Àìwọ́ yẹ kí n mọ jọ́lọ́dọ̀dọ̀. Àìwọ́ yẹ mi àìkí ìmọ́lẹ̀ mi kó tó àmọ́ tó bó ìtàn lọ. Àti mo yí ọ̀pọ̀lọpọ̀ yẹn padà sípò tó àti òdodo rẹ sínú ìfẹ́ iṣẹ́ àṣẹ kógo yóò sì mọ jẹ́jẹ́ wọn bàtà. Bàbá tó lẹ́mìí àtàgbàdà sínú ayé mi sẹ́yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀ dà. Olúwa, tún wọn dá sínú ayé mi tí gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run ni. Àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀ mo béèrè fún. Ayérayé, tún wọn dá sínú ayé mi tí gbogbo ọ̀rọ̀ tó fi ń jẹ́ Ọlọ́run ni. Ní gbogbo ọjọ́ ayé mi, kí mi kí n mọ̀ pọ̀ ní ọgbọ́n ìmọ̀ àti òye rẹ̀. Ní gbogbo ọjọ́ ayé mi, kí mo tún mọ jálágbá nínú rẹ̀ láti mọ jólódodo àti olótìtọ́ ní gbogbo ọ̀nà mi. Ní gbogbo ọjọ́ ayé mi, ìmọ́lẹ̀ mi kó tó a mọ tàn, kó tó mọ mọ́lẹ̀, kó tó mọ gbòòrò láì àti láíláí ju tàtẹ̀yìnwá lọ. Ìjẹ́ pé àní àmọye ọ̀pọ̀lọpọ̀ ènìyàn níbikíbi yòówù kó tí mo bá wà, àwùjọ káwùjọ tí mo bá wà, agbègbè yòówù kó tí mo bá wà, wọ́n mọ̀ kúrò nínú ìwà ìṣòdodo di olódodo. Wọ́n mọ̀ kúrò nínú òkùnkùn di ẹni ìmọ́lẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àní agbára àti ní mẹ́rin rẹ̀ mo bèrè fún àkọ́tún. Àní àpọ̀ tó mi kún fún agbára àti ní ẹ̀mọ́ ìjàtọ̀ lọ. Àpọ̀ gbé mi wọ̀ fún agbára àti ní ẹ̀mọ́ ìjàtọ̀ lọ. Àpọ̀ mú mi pọ̀ ní ọgbọ́n ìmọ̀ àti mísẹ̀ ìjàtọ̀ lọ. Àní ọgbọ́n ìmọ̀ àti mísẹ̀ àti ọgbọ́n àti ẹ̀mọ́ ìjàtọ̀ lọ. Àní ẹ̀mí mímọ́ àti agbára pọ̀ tó wọn dá sọ́yìn ìjàtọ̀ lọ. Àpọ̀ mú iná ìgbà tàbí ojú ayé mi tàbí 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 àti wà lọ́sọ̀ ní orúkọ Jésù Kristi. Àní gbogbo ọjọ́ ayé mi, àní ọgbọ́n ìmọ̀ àti ẹ̀kẹ́ mi kí lọ́ pọ̀ àti wà lọ. Àní gbogbo ọjọ́ ayé mi, àní jọ́dodo jíjà jọ́dodo mi, àní kí mo tún mọ gbẹ̀rẹ̀ kí tó mọ gbọ̀ sí àti mọ jọ́dodo nínú ẹ̀jẹ̀. Àní kí mo tún mọ pọ̀ fún agbára àti okun àti mísẹ́ nínú ẹ̀jẹ̀. Àti mọ jọ́dodo gbogbo ayé mi. Àní gbogbo ọjọ́ ayé mi, àní kí mo tún mọ jọ́dodo àti òdodo. Àní gbogbo ọjọ́ ayé mi, àní ìmọ́lẹ̀ mi, àkótó àtọ̀bó tán lọ, àkótó àmọ́lẹ̀ bó ti mọ́lẹ̀ lọ. Èrò àní pàṣẹ mi ní orúkọ Jésù Kristi. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, àìkú bẹ̀ sì yí padà, àní láti kó nínú àìwà ìṣòdodo ìjólódodo. Àní pàṣẹ tèmi, àní ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, àìkú sí kó nínú àwèrè, àní di ọlọ́gbà àti onímọ̀ àti olóye dúdú rẹ̀ ṣe. Àní pàṣẹ tèmi, àní ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, àìkú bẹ̀ sì di ẹni ìgbàlà pátá, àní kó tó mọ̀ jẹ́ ìjọba ọ̀run pátá, orí orúkọ Jésù Kristi. Bàbá, àní tó nẹ́ẹ̀mí mi màtàbàdà tó ayé mi ṣe. Àpò mú nẹ́ẹ̀mí àtàbàdà tó nẹ́ẹ̀mí tàbàdà, àní gbogbo ọjọ́ ayé mi, àní kébì kí mo pọ̀ ní agbára ọgbọ́n ìmọ̀ àti àtìmísẹ́ lójoojúmọ́. Àní nẹ́ẹ̀mí àtàbàdà tó mọ ojú náà ìjọba àti gbogbo ọjọ́ ọjọ́. Àní gbogbo ọjọ́ ayé mi, àní kébì kí mo jọ́ lótọ́ àti olódodo. Àní gbogbo ọjọ́ ayé mi, àní kí mo jẹ́ agbára nínú rẹ̀ ṣe. Àní gbogbo ọjọ́ ayé mi, àní kí mo jẹ́ ìmọ́lẹ̀ nínú rẹ̀ ṣe. Àní gbogbo ọjọ́ ayé mi mọ́lẹ̀ kọ́tọ́ àtọ̀bó ti tàn lọ. Àní ẹgbẹ́ àmọ́yé gbà àwọn nínú ọ̀pọ̀lọpọ̀ àní ní ọ̀tún náà tún ní gbogbo wákàtí gbogbo ọjọ́. Àní wọ́n mọ̀ kó nínú àjòdodo, àní àṣòdodo jẹ́ olódodo. Àní wọ́n sì mọ̀ kó àní nínú òkùnkùn wá sínú ìmọ́lẹ̀ ṣe. Bàbá, àní tún lẹ́mẹ̀ta bá tó ayé mi, àwọn múlẹ̀ mẹ́ta bá jùlọ ìtú bàbá tó fi tọ́lọ̀. Orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, tún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbàdà sùn ayé mi. Gbígbòòrò, gbígbinlẹ̀, títayọ, kí tó a mọ̀ pọ̀ sí ní ojoojúmọ́ nínú ògo, nínú ọlá àti ìwà títóbi àtàgbàdà àti wà lọ. Èyí jẹ́ pé àníṣe ẹnikẹ́ni kò ní lè ròyìn rẹ̀ tán. Èyí jẹ́ pé kò ní nákàwé, kò ní lẹ́gbẹ́, kò ní lójú wọn. Èyí jẹ́ pé nínú ọgbọ́n ìmọ̀ àti òye èmi sì mọ̀ pé sì mọ̀ tàyè sì mọ̀ jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere ní gbogbo ọjọ́ ayé mi fún ògo àti ìlógo rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àní agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀, àní àkọ́tún àtúbọ̀ gbé wọ̀ mí lójijì. Ìnẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àyàpọ̀ tún wọn dá sọ ẹ̀mí tuntun àti àwọn àlọ́, àyàpọ̀ mú ọjọ́ tágbátágbátá ṣáájú àti wọn lọ ní orúkọ Jésù Kristi. Àní gbígbòòrò àti tayọ, àní gbígbinlẹ̀, àní lẹ́kẹ̀sẹ̀, àní ṣàṣeyọrí pẹ̀lú ògo tọ́ka tó tóbi jọ, àìkébí tó àmọ́ pọ̀ sí ojoojúmọ́, àní pẹ̀lú ògo tó lẹ́gbẹ́ tó tóbi, àìkébí tó àmọ́ pọ̀ sí ojoojúmọ́, àní ọgbọ́n àti màjọ àti míṣẹ́ rẹ̀, àìkébí tó àmọ́ pọ̀ sí kí tó mọ̀ gbẹ kí tó mọ̀ ta sí ojoojúmọ́, àìkébí tó mọ̀ jẹ́ àgbà tá ṣe lójoojúmọ́ sẹ́. Bàbá, àní tún lẹ́yìn àtàgbára ayé mi, àgbọ̀ kún mi fún lẹ́yìn àtàgbára ṣe, àgbọ̀ tún lẹ́yìn àtàgbára ayé mi, àgbọ̀ kún fún lẹ́yìn àtàgbára ṣe, àgbọ̀ tún lẹ́yìn àtàgbára ayé mi ṣe, àgbọ̀ kún fún àgbà tí lẹ́yìn mọ́lẹ̀, àgbọ̀ mú ayé mi gbòòrò mi tó mi gbòòrò, àyàtọ̀ mú ayé mi ta bó ṣe, àtọ̀ mi ṣe bó ṣe lọ, àkí ògo tí mo ṣe bó ṣe tẹ̀lé ayé mi ṣe. Bàbá, tún lẹ́yìn àtàgbára ayé mi ṣe, nàtún lẹ́yìn àtàgbára ayé mi ní orúkọ Jésù, gbogbo ayé kí mo kò lóògùn Rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mọ́ gbàgbé, mọ́ ń tẹnumọ́, Ọlọ́run sì ń rán wa létí nígbà gbogbo láti jólódodo, láti jẹ́ ìmọ́lẹ̀ tuntun nígbà gbogbo. Nǹkan tó lágbára ni, tó sì nira lọ́pọ̀lọpọ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ wàhálà ní sì ń bẹ níbẹ̀, ṣùgbọ́n ìrọ̀rùn ni tó bá lè kún fún agbára Ọlọ́run alààyè. Kí ló fà tó fi ní wàhálà nínú? Àwọn èèyàn fẹ́ràn òkùnkùn ju ìmọ́lẹ̀ lọ. So tí ọba ti jẹ́ olótìtọ́ àti olódodo, yẹ tó mú òpin láti jẹ́ olótìtọ́ àti olódodo, dandan ni àwọn yóò mọ dìde ogun lọ́tún, wọ́n mọ dìde ogun lósì. Gbọ́, kì í sàwọn aráàta o, láti inú ilé gangan ni ó ti bẹ̀rẹ̀. Wọn ò ní gbà tiẹ̀ pàápàá. Ní gbogbo ọ̀nà wọ́n ti mọ takò, wọ́n ti mọ gbógun tì ọ́. Ọ̀nà kan ṣoṣo tó lè bá borí òun náà ní agbára Ọlọ́run rẹ̀. Mọ̀ ń sọ lẹ́yìn fún ọjọ́ pé mo fẹ́ kó fi ìtara gbàdúrà láti béèrè fún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, túbọ̀ tún mi kì fún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀. Wàá túbọ̀ tún ní ẹ̀mí àtàgbára sọ ẹ̀mí wàá mọ̀ mú wọn jù pẹ̀lú agbára àti àṣetọ́ka àti ẹ̀gbẹ́ tó ní ojú wọn nínú rẹ̀ pátápátá yányán ju bí mo ṣe fojú sọ̀nà lọ ju àtẹ̀wá lọ. Sọ bí tí àpáta jìgbòlò iná àtàjòrò nínú rẹ̀ láti mọ kọlù, láti mọ lòlú, láti mọ jóru tẹ́rù-tẹ́rù gbogbo tí ń ṣe ohun òkùnkùn, Sátánì àtàríkà àti ìjọba òkùnkùn àti ègún ìgbà àti májèmú pátá, gbogbo tí ń ṣe ayọ̀ nínú ayé mi pátá, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, àkọ́tún agbára tí ẹ̀mọ́ rẹ̀ mo béèrè fún. Olúwa túbọ̀ wọ̀ mí ní agbára tí ẹ̀mọ́ ìjà tí wà lọ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà. Olúwa túbọ̀ tún wa dá sọ́dọ̀ ayé mi jà tí wà lọ. Àtúbọ̀ mú ọjọ́ pẹ̀lú agbára àti àṣẹ ìjà tí wà lọ nínú ẹ̀ ní orúkọ Jésù Kristi. Sọ mi di àpáta ìdìbò lọ pátá, àìlá sọ mi di iná àtàjọ lọ pátá, àìlá ti mọ kọlù, àìlá ti mọ lọ̀lúlú, láti mọ jóoru tẹ́rù tẹ́rù. Ìjẹ́pẹ́ èké tó bá kọlù báyìí kọ́ ló kó ṣe tèmi kan, àmọ́ fọ́ tún láì ní àtúnṣe kankan. Bàbá, tún lẹ́ẹ̀mí àtàgbára sọ ayé mi, àyà tún lẹ́ẹ̀mí àtàgbára sọ ayé mi, àjọ tún lẹ́ẹ̀mí àtàgbára sọ ayé mi, èmi àìlè mọ̀ bẹ́yà tún lẹ́ẹ̀mí mímọ́ àtàgbára sọ ayé mi, gbogbo tó fi jọ́ lọ yà fi tún lẹ́ẹ̀mí àtàgbára sọ ayé mi, èmi àìlè mọ̀ bẹ́yà yìí lẹ́ẹ̀mí àtàgbára bá tún ọ̀dà sọ ayé mi sọ lórúkọ Jésù. Bàbá, tún lẹ́ẹ̀mí àtàgbára sọ ayé mi, àìnúnú yà sọ mi di àpáta jìgbòrò pátá, àìsọ mi di ní àtàjọ pátá, àìsọ mi di àpáta jìgbòrò pátá, àìsọ mi di ní àtàjọ pátá, àìláti mọ kọlù, àìláti mọ lòlòlò, àìláti mọ jóru tẹ́rù tẹ́rù. Èyíkéyìí tó bá kọlù yà kọ́ mọ fọ́ tuntun àgbo tí ṣe òkùnkùn àti tẹ́lẹ̀ àtàríkà àti gbogbo àyọ̀dá ìtàlá àpò àwọn ẹni bí ẹni búburú ni àwọn ẹni náà àwọn àjọ lórí gbogbo pátá ní orúkọ Jésù Kristi. Ogun ègún ẹgbẹ́ májẹ̀mú ogun èṣù sátánì àtàríkà rẹ̀ gbogbo, àní ogun ìjọba gbogbo, àní gbogbo ogun àyè kò ogun ìjẹ, àní sọ mi di àpáta gbogbo ní àtàjọ rẹ̀, àní láti mọ kọlù, láti mọ lòlò, láti mọ jóru tẹ́rù tẹ́rù, àní láti mọ gbogbo ẹni wáyé kò sí nǹkan kan sọ mi ní àtàgbà nínú ẹ̀ pátá tó wá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Tó ń lẹ́mìí mímọ́ àtàgbà ìdásùn ayé mi nínú rẹ̀, sọ bí di ẹ̀rù àti jìnnìjìnnì ńlá tí ń gbé gbogbo tí ń ṣẹ̀rù gbogbo mi àti jìnnìjìnnì gbogbo. Olúwa, ẹnikẹ́ni, ìjọba kíjọba àtàgbára kò tó gbọdọ̀ sí láti mọ jẹ́ ìyọlẹ́nu àbí ìnira àbí afàkókò mi ṣòfò mọ́. Èyíkéyìí tó bá dán wò gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, ẹ̀yà kọ́ mọ ṣubú sínú kòtò tó fọwọ́ ara rẹ̀ gbẹ́, kó sì mọ tẹsẹ̀ bọ́nú àwọn tó ń gangan tẹ tó ń gangan dẹ sílẹ̀ fún ara rẹ̀. Ìparun òjijì kó mọ débà gẹ́gẹ́ bí òun gangan ṣe ṣètò fún ara rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀ mo béèrè fún yàtọ̀ gbé wọ́n mi jà tí wá lọ, àtọ̀ sùn mi agbára nínú ẹ̀jà tí wá lọ. Èyí nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún Ọlọ́run ayérayé, àtọ̀ tún wọn dá sọ ẹ̀jà tí wá lọ, àtọ̀ mú ọjọ́ tí gbogbo agbára tó fi jọ́ ìjà tí wá lọ ayé mi ní orúkọ Jésù Kristi. Ayé adúlọ̀ ẹ̀ túbọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá, àtọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá, àti gbogbo tí ó ṣe ìjọba ìka ènìyàn, àti gbogbo tí ó ṣe ìjọba àwọn kankan, àti gbogbo tí ó ṣe ìjọba àwọn ẹni pé àwọn èèyàn búburú padà gbogbo ní orúkọ Jésù Kristi. Àní gbogbo ojú ayé mi, àní ẹnikẹ́ni gbọ́dọ̀ àgbà ìjọba àti gbìmọ̀ àti ètò kan, àní gbogbo sí àti mọ̀ jẹ́ ìyọnu àbí ní àbí àtakò àbí ìnira fún mi àbí àfàkó mi ṣòro mọ́. Èké ìyókù òwò tó bá tọ̀ wọ́n ṣe, àìkọ́ mọ ṣubú àìsùn kò tó nǹkan fọwọ́ àìgbé sílẹ̀, àìgẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, àìkọ́ mọ tẹ̀sẹ̀ mọ́ àwọn nǹkan tó nǹkan tẹ̀sẹ̀ fúnra rẹ, àìgẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, àìkọ́ mọ parun nípa ìmọ̀ àti Ìtara rẹ̀ gangan, Ọlọ́run ayé bàbá, àní sọ mi di ẹrù ńlá àti ìjìyà pátá nínú rẹ̀, sọ mi di ẹrù ńlá àti ìjìyà pátá nínú rẹ̀, àní sọ mi di ẹrù ńlá àti ìjìyà pátá nínú rẹ̀. Bàbá, àní tó nẹ́ẹ̀mí mímọ́ àtàwọn àṣọ yé mi ẹ̀yà ni ẹ sọ mi di ẹrù ńlá àti ìjìyà pátá nínú rẹ̀, ètí gbogbo tí ń ṣe ẹrù gbogbo mi, ètí gbogbo tí ń ṣe jìnnìjìnnì gbogbo mi, ní gbogbo ṣe gbogbo mi, ètí gbogbo ṣe jìnnì gbogbo mi. Bàbá, àní tó nẹ́ẹ̀mí àtàgbàdà tó ayé mi sẹ́yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ibikíbi tí ògo mi kù sí, gbogbo ibikíbi tí àwọn ẹ̀tọ́ mi há sí, Ọlọ́run, mo ṣetán láti gba gbogbo ẹ̀ padà. Túbọ̀ tún mi kì fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀. Wàá túbọ̀ sọ mi di alágbára nínú rẹ̀ pátá. Èyí nẹ́ẹ̀mí mímọ́ àtàgbà túbọ̀ tún wọn dá tún wọn láti mọ̀ jù pátápátá tí gbogbo agbára tó ju bó ṣe ń jò lọ. Bàbá, tí gbogbo tó fi ń jọ lọ́rùn ni ògo mi àti àwọn ẹ̀tọ́ mi ní gbogbo ya kọ́ bẹ̀rẹ̀ sí gbà kó sì bẹ̀rẹ̀ sí wọlé tó mi wá tẹ́lẹ̀tẹ́lẹ̀ láì múnira kankan dání. Gbogbo tí ń ṣe ìdíwọ́, ìdènà àti àtakò àti ìdè ìgbèkùn gbogbo kó gbiná dànù. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ ni mo béèrè fún. Wàá gbọ́ tún mi kì í fún agbára àti nẹ́ẹ̀mí rẹ, wàá gbọ́ sọ mi dá agbára ẹ̀dá tó wà lọ. Èyí nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, àdó àgbọ̀ dà sọ ẹ̀dá tó wà lọ, wàá tó mú ọjọ́ pẹ̀lú gbogbo agbára tó fi tọrọ ẹ̀dá tó wà lọ ní orúkọ Jésù Kristi. Rẹ àyè àyà gbogbo tí ń ṣe ògo mi, àgbogbo tí táwọn ẹ̀tọ́ mi, àìní mi gbogbo yòókù tó tó kò sí ẹ̀yà kọ́ bẹ̀ sí gbà fún pátá lákòóso mi gangan, àìní gbogbo yòókù tó tún wà àìkú nípa agbára àti àṣẹ rẹ sẹ ẹ̀yà kọ́ bẹ̀ sí gbà fún mi tèlé tèlé, àìní àkóso mi kankan sẹ ní orúkọ Jésù sẹ nínú ayọ̀ àtàkàtà mi gangan, ẹ̀yà kó sì mọ̀ dílé òfin mi. Ẹ̀yà àì gbogbo tó ṣe ìdíwọ́, àì gbogbo tó ṣe ìdènà, gbogbo tó ṣe ìgbèkùn, àì gbogbo tó ṣe agbára gbogbo yòókù òwò kó lè jẹ àtijọba yòókù òwò kó jẹ, àì tó ṣe àìní àti tó ti wà lójú àbí tó ṣe tó mọ tó mú kọ́ tí òjò kó tẹ̀mí lọ́wọ́ ni, ẹ̀yà àìkó gbiná dà báyìí, àì tó ṣe ìdíwọ́ àti tó ṣe tẹ̀mí lọ́wọ́, àì kó gbiná dà báyìí, àìkó gbiná dà èyí yòókù òwò yẹ, àìkó gbiná dà báyìí ní orúkọ Jésù Kristi. Bàbá, àìtún lẹ́mìí mi pàtàkì àgbàdà fàyè mi ṣe, ẹ̀yà tó mú ní ẹ̀bàtà jùlọ ẹ̀jẹ̀ pàpà tó fi tọ́lọ́run, ẹ̀yà gbogbo tí ń ṣògo mi àti táti mi wá gbogbo àìgbó tí ń kọjá báyà kọjá gbogbo alákòóso mi ẹ̀kọ́ kó jígbà fún pátá àì nínú ayọ̀, àlàáfíà àtẹ̀mígbà tura rẹ̀, àkóso mọ̀jú fún nípa agbára àṣẹ rẹ̀, àìpọ̀ ìlú ẹ̀mí gbogbo àìkó mọ̀jú fún nípa agbára àṣẹ rẹ̀, ògùn àti kóso mọ̀jẹ́ àìkó tó mọ̀ pé àìkó tó lọ ìwọ lọ́wọ́ alágbára tó jọ ya tún lẹ́mẹ̀ta máa tó ayé mi ṣe na gbogbo ògùn àti tó mẹ́ta. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Tó ń lẹ́mìí mímọ́ àtàgbára sínú ayé mi, túbọ̀ tún mi kì í fún agbára àti lẹ́mọ̀ rẹ̀, látúbọ̀ mo mú iná ẹ̀mí mímọ́ àtàgbára ìdùnnú ayé mi ju tàtẹ̀yìnwá lọ. Ọlọ́run, ìkórè ayọ̀ tí kò ní òdiwọ̀n tó bẹ̀ já ìkòrè sí láti gbà ya kọ́ bẹ̀ sí di kíkó fún mi, tó bẹ̀ débi wípé àní àmọye gba àwọn ẹgbẹgbẹ̀rún àwọn gba àwọn ènìyàn nígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, àní wọ́n mọ̀ jàǹfààní nínú rẹ̀, ayé tí wọ́n sì mọ̀ gba ìpàdé, àánú sì mọ̀ dalábùkù fún tógo yóò sì mọ̀ jẹ́ tiwọn pátápátá. Àlùwà tó ń lẹ́yìn àtàgbà sọ mi ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ànító àìṣẹ́pàdé àkọsílẹ̀ tó bẹ̀ tẹ́ kò ní sí láti gba ìtókùn ọ̀pọ̀ ìbùkún rẹ̀ kọ́ bẹ̀ sí di kíkó fún mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀ dà, àìrí ayé mi kò tó wá pọ̀ tó mi kì í fagbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀ ṣe èyí nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára rẹ̀ ní ayé mi àní kò tó wá pọ̀ tó wọn dá tó bú wá bá tóbi jọ lọ́rùn. Bẹ́ẹ̀ ni àní kò jò tó wá pọ̀ mú ọjọ́ pẹ̀lú agbára àtàṣe ìdàtí wá ní orúkọ Jésù Kristi. Ìkórè ayọ̀ tí ọ̀nà ẹgbẹ́ tó lówó tó lákàwé tó dàbí tó tayọ tó ga jùlọ ọ̀yá ní orúkọ Jésù ẹ̀kọ́ bẹ̀ sí kó fún wa bá tóbi jọ lọ́rùn. Àní kórè ayọ̀ tó lẹ́gbẹ́ tó dàgbà tó dàgbà tó lẹ́gbẹ́ tó lójú wọn àti bu wa bá tóbi ẹ̀kọ́ bẹ̀ sí kó fún wa bá tóbi jọ lọ́rùn. Àní ní ọ̀pọ̀lọpọ̀ àní tó àìsàn àní àkọsẹ̀ àní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ àní tó ìsọ̀pọ̀ ẹ̀kọ́ bẹ̀ sí kó fún wa bá tóbi jọ lọ́rùn. Àní tó bẹ̀ jẹ́ kò sí láti gbà ìkórè tó pọ̀ pọ̀ kó ògo láti gbà sí òṣèré rẹ̀ ìjẹ́ pé àní ní àmọye gbà àwọn ènìyàn, àní lọ́nà gbà àwọn ènìyàn, àní wọ́n mọ̀ jàpá nínú rẹ̀, ayé tí wọ́n sì mọ̀ gba yípadà rere, àyè ó sì mọ̀ kún fún bùkún ògo láti wà tí ó bá tagbára rẹ̀, ìgbéga yóò sì mọ̀ jẹ́ tiwọn lọ́wọ́ ara yẹ, àní gbogbo àwọn ayé wọn àní wọ́n sì mọ̀ jẹ́ lábùkù fún èyí tí àwọn sì mọ̀ jẹ́ tó yàn tó ń gbòòrò láìsí mẹ́sàn rẹ̀. Ọlọ́run ayé bá àní kó rẹ̀ lọ́pọ̀lọpọ̀ ètò bàbá àkọ́bẹ̀ tí kò fi lọ́pọ̀ tó bẹ́ẹ̀ àní tí ó pọ̀ bùkún ìgbéga sókò ìṣeré rẹ̀, ìjẹ́ pé ní gbogbo ojú ayé mi.
Bàbá, àní ló sì mọ jẹ́ ìmọ́lẹ̀ àti ìgbàlà fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Olúwa, jẹ́ pé nínú ayọ̀ àti àlàáfíà àti ẹ̀mí wà tuntun rẹ̀, àní ló sì mọ jẹ́ àǹfààní wa, àní ló sì mọ rí wọn lọ. Èyí tó kò sì mọ jẹ́ tí bàbá gbogbo. Bàbá tó lẹ́ẹ̀mí àtàwọn aṣọ ayé mi. Ẹ̀yà tó lẹ́ẹ̀mí àtàwọn àbò kúmọ̀ mú lẹ́ẹ̀mí àtàwọn jùlọ ìtàwọn àtàwọn. Ẹ̀yà ìkórè ayọ̀ àlẹ́gbàdo tó wọ̀ tó kà akọ́bẹ̀ jìgò fún mi pàpà àṣẹ rẹ̀. Àìtẹ́ ìkọ́ mi ti mọ̀ lékè sá. Ògo tẹ̀ kẹ́ lòdì òní akọ́bẹ̀ jìgò fún mi. Òun tẹ̀ kẹ́ lòdì akọ́bẹ̀ jìgò fún mi. Àtẹ́ kẹ́ lòdì akọ́bẹ̀ jìgò fún mi. Ìgbẹ́ ká tẹ̀ kẹ́ lòdì akọ́bẹ̀ jìgò fún mi. Àìní gbogbo ọ̀nà. Àìtẹ́ ìkọ́ mi kẹ́ mọ́ta yọ. Òun rere gbogbo tẹ̀ fẹ́ kọ́ táwọn gbogbo akọ́bẹ̀ jìgò fún mi. Bàbá, àìní kórè àbá tó lóṣù mẹ́jọ. Ẹ̀yà tún lẹ́ẹ̀mí àtàwọn aṣọ mi. Ẹ̀yà tún lẹ́ẹ̀mí àtàwọn aṣọ yé mi. Àkó mú ọ̀tún pẹ̀lú agbára tó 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 fi hàn lórúkọ Jésù kó ògo yìí máa jẹ́ tirẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Agbára rẹ, iná ẹ̀mí mímọ́ rẹ, ìmísí rẹ, àṣẹ rẹ, ìre rẹ àti ẹ̀jẹ̀ Jésù Kristi lápapọ̀, Ọlọ́run túbọ̀ fi dì mí ní àmùrè agbára ọ̀tun. Túbọ̀ fi dì mí ní àmùrè agbára ọ̀tun tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Bóyá kí n di ohun àríṣà ní gbogbo ọjọ́ ayé mi fún àwọn ẹni bí àwọn búburú, àwọn kàní, àwọn òkùnkùn, àwọn ẹni búburú ni. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ kí di a kì í yọlé ní, a kì í ní, a kì í gbógun ti, a kì í takò, a kì í dí lọ́wọ́, a kì í dí lọ́nà. Àní ẹnikẹ́ni yóò kó jẹ́ ní gbogbo ọjọ́ ayé mi. Ní gbogbo ọjọ́ ayé mi, kí wọ́n á di, kí á jẹ́ ní tayọ tí ń lékè sáà, tí ń ṣàṣeyọrí rere pátá gbogbo. Olúwa, iná ẹ̀mí mímọ́, agbára rẹ, àṣẹ rẹ, májẹ̀mú rẹ, ìlérí rẹ, ire rẹ àti ẹ̀jẹ̀ Jésù Kristi lápapọ̀, yá fi dì mí ní àmùrè agbára ọ̀tun. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, agbára rẹ, àṣẹ rẹ, iná ẹ̀mí mímọ́ rẹ, ire rẹ àti ìlérí àti májẹ̀mú rẹ àti ẹ̀jẹ̀ Jésù Kristi ni lápapọ̀, Olúwa fi dì mí ní àmùrè agbára ọ̀tun. Yá fi dì mí ní àmùrè agbára ọ̀tun. Yá fi dì mí ní àmùrè agbára ọ̀tun. Yá fi dì mí ní àmùrè agbára ọ̀tun ní orúkọ Jésù Kristi. Àní gbogbo ọjọ́ ayé mi, àní kí n tó ohun àríṣà, àní fún gbogbo àwọn ẹni bẹ́ẹ̀ ni, gbogbo àwọn kàní, àwọn ẹranko àníbi ni, àní tó sàbí lọ́nà jíjìn níbi kí ó kó òkè wà lágbàáyé. Bàbá, àní kí gbogbo ọjọ́ ayé mi, àní kí ìjà, kí yọlọ́nà, kí ní, àkí gbógun tí, àkí gbógun tí, àkí jẹ́ lọ́nà, àkí náírà, àkí ṣe níbi. Olúwa, àní gbogbo ọjọ́ ayé mi, àní títà ní kébì kí mọ́ta kí sì mọ́ lékè, àkí mọ́ gbòòrò fún òrèrè. Àní bá àtúkà ní kó ṣe rẹ̀ kó sì mọ́ jẹ́ ní gbogbo ẹ̀yà mi. Bàbá, àní iná ẹ̀mí mímọ́ rẹ, agbára rẹ, àṣẹ rẹ, ire rẹ, àní májẹ̀mú rẹ, ẹ̀jẹ̀ Jésù Kristi, àti àpàtó kó àtúbọ̀ fi dì mí ní àmùrè agbára ọ̀tun àti wá lọ. Àtúbọ̀ fi dì mí ní àmùrè agbára ọ̀tun àti wá lọ. Àtúbọ̀ fi dì mí ní àmùrè agbára ọ̀tun àti wá lọ. Àtúbọ̀ fi dì mí ní àmùrè agbára ọ̀tun àti wá lọ. Àtúbọ̀ fi dì mí ní àmùrè agbára ọ̀tun àti wá lọ. Àtúbọ̀ fi dì mí ní àmùrè agbára ọ̀tun àti wá lọ. Lórúkọ Jésù Kristi. Àní gbogbo ọjọ́ àmì, àní kébì kí mo jẹ́ òun àríṣà, àní gbogbo àní bẹ́ẹ̀ ni gbogbo àwọn olùkọ́ bá gbogbo, àní gbogbo ọjọ́ ayé mi, àní kejì, àkì yọlẹ́rẹ́, àkì ní, àkì gbógun tì, àkì gbogbo, àkì yẹ̀gẹ̀, àkì jẹ́rọ, àkì takò, àkì àkó rẹ̀ ṣòwò sẹ́, àní gbogbo ọjọ́ àmì, àní nínú ẹ̀tọ́ ayé kébì kébì àní orí gbogbo ṣé pátá, orí àti dì mí ní àmùrè agbára rẹ̀ pátá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run súre sínú ayé mi. Sọ̀rọ̀ àṣẹ àtagbára rẹ sínú ayé mi. Ayérayé súre sínú ayé mi. Sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Ní gbogbo ọ̀rọ̀, ní gbogbo ọjọ́ ayé mi. Kémi kí n mọ pọ̀ ní ìbùkún, ògo, ọlá àti ìwà títóbi rẹ̀ kí sì mọ́ tayọ. Ìyẹn nìkan kọ́, Olúwa, kí á mọ jẹ́ olódodo ní gbogbo ọ̀nà nínú ayé mi. Ìyẹn pé nínú òdodo àti òtítọ́ rẹ, Olúwa, àní kémi kí n mọ pọ̀ ní ìbùkún, ògo, ọlá àti ìwà àti gbéga àti ìṣelógo rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, ire rẹ ni mo béèrè fún. Bàbá, súre sínú ayé mi. Ayérayé, àṣẹ agbára ọ̀rọ̀ rẹ ni mo béèrè fún. Sọ̀rọ̀ àtagbára sínú ayé mi. Èyí tó pé nípa àṣẹ àtagbára ọ̀rọ̀ rẹ, ayé mi yóò kún fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún. Nípa ire rẹ sínú ayé mi sẹ́, ayé mi yóò pọ̀pọ̀ ìbùkún lọ́pọ̀lọpọ̀. Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi. Àìní gbogbo ọ̀nà, Olúwa, ayé mi kó tó bá yí padà rere ju tàtẹ̀yìnwá lọ. Ayé kó tó àmọ̀ fọ́ lóko lọ. Àìní kó tó pọ̀ ní ìbùkún, ògo, ọlá àti àti ìgbà nígbà gbogbo. Àìní àti wá ní orúkọ Jésù Kristi. Àìní ní ọgbọ́n kébì kí mo pọ̀ ní ọgbọ́n. Àìjọ́ lóko kébì kí mo jọ́ lódodo. Àìní kébì kí mo máa mọ ìmọ̀lẹ̀ kó tó àmọ̀ ìbò sí mọ́lẹ̀ lọ. Àìní gbogbo ojú ayé mi sẹ́, àìní kébì kí mo pọ̀ ní olóòtú àti olódodo. Bàbá, àìní súre sínú ayé mi. Yà sọ̀rọ̀ àtagbára sínú ayé mi. Yà súre sínú ayé mi. Yà sọ̀rọ̀ àtagbára sínú ayé mi. Yà súre sínú ayé mi. Àìsùn àtagbára sínú ayé mi. Àìní kébì kí mo pọ̀ ní ìbùkún, ògo, ọlá àti àti agbára rẹ. Àìní kébì kí mo jọ́ àti olódodo bàbá tó jọ́ lọ. Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi. Àní nínú jíjólótìtọ́ àti olódodo mi, nínú jíjẹ́ ìmọ́lẹ̀ mi ní gbogbo ọjọ́ ayé mi ni, Olúwa, kí n mọ̀ pọ̀ ní ìbùkún, kí n mọ̀ pọ̀ ní ìgbéga àti ìṣelógo àti àṣeyọrí gbogbo pátá. Àwọn kan máa sọ wípé ìwọ tó bá fẹ́ jólótìtọ́, Ìwọ tó fẹ́ jẹ́ olódodo, ìwọ tó fẹ́ jẹ́ ìmọ́lẹ̀, yẹn pé o ò ṣetán àti dalábùkún fún ni. Gbọ́ mi, bàbá láàárọ̀ ni. Wọ́n ti sọ fẹ́mi náà o, wípé tí ì bá ṣetán láti já àwọn ọ̀gá mi lólè, ìyìn lè dòmìnira, yẹn pé ìyìn lè rówó ra irinṣẹ́. Èmi mọ̀mọ́ dòmìnira lónìí, mọ̀mọ́ rówó ra irinṣẹ́. Ìyìn já àwọn ọ̀gá mi lólè o. Gbogbo àwọn ọ̀gá tí wọ́n làdán wọn kọjá, àwọn ni wọ́n já mi lólè. Dòní lónìí, gbèsè mi sì ń bẹ lọ́rùn wọn tí wọ́n san. Dísìn, àwọn kan sì tún bẹ tí wọ́n já mi lólè nítorí pé kíni, tí wọ́n bá ṣiṣẹ́, wọ́n ń kọ̀ láti sanwó mi fún mi. Èmi ṣùgbọ́n títí tí wọ́n kò kù sí mi lọ́wọ́ náà. Ṣùgbọ́n ṣé èyí ní tẹ̀síwájú? So, bàbá láàárọ̀ ni wípé ẹni tó bá ti lè jẹ́ olódodo, ẹni tó bá ti fẹ́ jẹ́ olótìtọ́ àti olódodo, kò lè dábùkún. Ọlọ́run ò súre sínú ayé rẹ ni. Ọlọ́run ò bùkún ni. Tọ́lọ̀ bá bùkún, tọ́lọ̀ bá súre sínú ayé rẹ, wo nínú òdodo yẹn, ọmọ tayọ, ọmọ pọ̀lọpọ̀lọpọ̀ bùkún. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Olúwa, nínú ìjólótìtọ́ àti olódodo mi àti jíjẹ́ ìmọ́lẹ̀ gẹ́gẹ́ bí ìfẹ́ àti àṣẹ rẹ̀, Olúwa, kí n mọ̀ pọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo láti wá, oore ayọ̀ gbogbo, ìyá kọ́ mọ̀ já sọ̀rọ̀ fún mi láti mọ̀ ṣe tó bẹ́ẹ̀ já ìkòrò sí láti gba àdúrà rẹ̀ rà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo béèrè fún ire rẹ, mo béèrè fún àṣẹ ọ̀rọ̀ rẹ, àní mo béèrè fún ire rẹ, àní mo béèrè fún àṣẹ rẹ. Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, Olúwa, súre sínú ayé mi, àní sọ̀rọ̀ àtagbára sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Olúwa, àní súre sínú àtagbára sínú ayé mi, àní nínú jíjẹ́ olóòtítọ́ àti olódodo mi, àní gbogbo ọjọ́ ayé mi, àní jíjẹ́ ìmọ́lẹ̀, àní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ní gbogbo ọjọ́ ayé mi, àní láti mọ mú àwọn mìíràn padà jẹ́ olódodo, àti kó àti ẹni mọ́lẹ̀ wá sínú mọ́lẹ̀ rẹ. Bàbá, àní kébì kí n mọ pọ̀ ní ìbùkún rẹ, àní kébì kí n mọ pọ̀ ní ọlá rẹ, àní kébì pọ̀ ní ìgbéga rẹ, àní kébì pọ̀ ní àṣẹ rẹ, bàbá, gbogbo oore rẹ gbogbo, àní tó ká tó lè gbẹ́ tó lè àkọ́bẹ̀ jẹ́ tèmi. Olúwa, àní tó àṣẹ kàyọ́ kó tó rẹ, àní tó bẹ̀ jẹ́ ìkùnsẹ́ ìgbà àkọ́bẹ̀ jẹ́ tèmi, àní àṣẹ olóore gbogbo àkọ́bẹ̀ jẹ́ tèmi nípa agbára àṣẹ rẹ. Olúwa, àti gbogbo agbára tó àní gbogbo oore àyọ̀pátá, àní kọ́ mọ́ tó mi lọ́wọ́, àní kọ́ tó mi lọ́wọ́ láti mọ ní, àní tó sì mọ pọ̀ ní àní tó àṣẹ kò nípa agbára àṣẹ, àní tó bí àní ló tó mọ fi tọrẹ fún àwọn mìíràn ṣe. Bàbá, àṣúrò sínú ayé mi, látọ̀ àgbà sínú ayé mi, àṣúrò sínú ayé mi, sọ̀rọ̀ àgbà sínú ayé mi, àní nínú òjò tàbí lórí gbogbo ẹ̀ gẹ́gẹ́ bí àṣà àti ìfẹ́ rẹ, àní kébì kí mọ pọ̀ ní ìbùkún àní tó àṣẹ àní ẹ̀kọ́ dà sí rẹ̀, ṣùgbọ́n bàbá tó fi jọ́ bàbá súrò sínú ayé mi sẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Nínú jíjẹ́ olóòtítọ́ àti olódodo mi àti jíjẹ́ ìmọ́lẹ̀ gẹ́gẹ́ bí àṣẹ àti ìfẹ́ rẹ ni. Gbogbo ìran rere mi, ayọ̀ àtàlàáfíà pẹ̀lú ògo tó ga pẹ̀lú ẹ̀rí tó lẹ́gbẹ́ tó dúdú àkọ́kọ́ bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Oyún rere pátá gbogbo pẹ̀lú ayọ̀ tó ga pẹ̀lú ògo tí ọ̀lẹ́gbẹ́ tó lójú wọn, Olúwa kó bẹ̀rẹ̀ sí di bí fún mi ní gbogbo ọ̀nà. Ire ayọ̀ tó lẹ́gbẹ́ tó ní wọn kó bẹ̀rẹ̀ sí wọ́tọ̀ mi wá, kí ògo yẹn kó sì mọ̀ jẹ́ tiwọn lọ pátá ju tàtẹ̀wá lọ. Nínú ayọ̀ àtàlàáfíà tèmi gbogbo kémi kí sì mọ̀ jàǹfààní wọn. Àdúrà rẹ náà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Ọlọ́run alágbára jùlọ, ìwọ Ọlọ́run ìlérí àti májẹ̀mú, àní súre sínú ayé mi, Olúwa sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, Olúwa súre sínú ayé mi, Olúwa sọ̀rọ̀ àtagbára sínú ayé mi sẹ́, àìní jíjẹ́ olóòtítọ́ àti olódodo mi, àìní jíjẹ́ ìmọ́lẹ̀ gẹ́gẹ́ bí àṣẹ àti ìfẹ́ àti ìfẹ́ àti rẹ̀ ní gbogbo ọjọ́ ayé mi ní orúkọ Jésù Kristi. Ọ̀yá àní kébì kí n mọ tayọ, àní gbogbo rere mi pátá pẹ̀lú ògo tí ọ̀dẹ̀gbẹ́ tó dodo tó dábìjọ ni. Ọ̀yá àní kọ́ bẹ̀ sí wá sí ìmúṣẹ, àní gbogbo oyún rere mi pátá, àní pẹ̀lú ògo tó ga tó dẹ̀gbẹ́ tó dodo tó dábìjọ, ọ̀yá kọ́ bẹ̀ sí mi nípa agbára àṣẹ rẹ̀, àṣẹ rẹ̀ tó ga tó dẹ̀gbẹ́ tó dodo tó dábìjọ, àní pẹ̀lú ògo tó ga tó dẹ̀gbẹ́ kọ́ bẹ̀ jẹ́ sí fún mi. Ọlọ́run ayé oore gbogbo àìtọ́kọ̀ gbogbo fún, àní pẹ̀lú ògo tó ga tó dẹ̀gbẹ́ tó dodo tó dàkà tó dàbí ọ̀yá kọ́ bẹ̀ tẹ̀mí lọ́wọ́. Bàbá, àní súre sínú ayé mi, ńlá sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, ẹ̀yà súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára, àní nínú ayọ̀, àní nínú àlàáfíà, àní nínú ẹ̀mí gígùn, àti àtìlẹ́yìn àti àtìlẹ́yìn rẹ̀. Bàbá, àní kébè tí mo ṣe rere, àní kébè tí mo mú rere, kó bá sì mo ṣe, àní kébè tí mo bí àwọn rere mi, àní kébè tí mo ní àṣẹ rere kó bá kí tí mo kò ní ògo àti gbogbo àti gbéga rẹ̀. Olúwa kọ́ ògo yóò sì máa jẹ́ tiwọn lọ pátá, àní àti lálá, bàbá súre sínú ayé mi, ńlá sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, ẹ̀yà súre sínú ayé mi, ẹ̀yà sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, ní orúkọ gbogbo àyíkó sì mo bá mi, àní àti mo ṣe ojú bàbá tó fi jọ́ lọ́rùn mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ire rẹ ni mo béèrè fún Ọlọ́run. Súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi láti ibi gbogbo wá, gẹ́gẹ́ bí ìlérí àti májẹ̀mú rẹ, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Ọ̀yá, kí n bẹ̀rẹ̀ sí ní, kí wọ́n bẹ̀rẹ̀ sí, kí wọ́n bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá. Nítorí pé ọ̀rọ̀ rẹ ni wípé ẹnu bodè mi kì yóò jẹ́ títì mọ́ láì àti láíláí, láàárọ̀, lọ́sàn àti ní ọ̀gànjọ́ òru. Nítorí pé láti ibi gbogbo wá láti mọ kó oore wá fún mi.
Olúwa, fìdí ọ̀rọ̀ rẹ múlẹ̀ nínú ayé mi, súre sínú ayé mi, sọ̀tà agbára sínú ayé mi, kí ọ̀rọ̀ rẹ kó fìdí múlẹ̀ nínú ayé mi látàkókò lọ, láti bí gbogbo wá kí n bẹ̀rẹ̀ sí ní gbáre ní gbogbo ọ̀nà. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé o, ire ni mo béèrè fún, yá súre sínú ayé mi, yá sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi. Olúwa, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi. Olúwa, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi. Àní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, àní láti bí gbogbo ẹ̀yà kébìkébì bẹ̀rẹ̀ sí ní gbáre. Ọ̀yá, àní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, àní láti bí gbogbo, àní àárọ̀ àtọ̀sán àtòru, àní ẹnu mi kọ́ máa sì jẹ́ títí láéláé. Àní kébì sí gbáre aṣọ ìgbéga gbogbo, ìgbéga ìṣúná lójoojúmọ́. Àní ìbùkún mi ká mọ̀ pọ̀ ní àjọ àìṣọ́kọ̀ àjọ, àní òrèrè kébì kí mọ̀ pọ̀ ní àjọ àìṣọ́kọ̀, àní tayọ̀ ọkọ̀ kébì sí mẹ́ta nípa bàtà ní àjọ àìṣọ́kọ̀. Olúwa, súre sínú ayé mi sẹ́, ẹ̀yà sọ̀rọ̀ àgbà sínú ayé mi, àní kí ọ̀rọ̀ kó fi mẹ́ta ìpa àtúgbò àbá tó fi jọ lọ. Olúwa, súre sínú ayé mi sẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo gba ire àti àṣẹ Ọlọ́run alààyè, ó fìdí múlẹ̀ nínú ayé mi, ó sì lápá rere nínú ayé mi ní gbogbo ọ̀nà. Ya, mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, mo bẹ̀rẹ̀ sí ní tayọ lábẹ́ àkóso bó ti wù kó rí. Mo bẹ̀rẹ̀ sí ṣàṣeyọrí ayọ̀ tó lógo tó gọjọ ògo tẹ́nikẹ́ni orí mi, orí tẹ́nikẹ́ni òṣèlú àṣẹ tẹ́nikẹ́ni òṣèlú mi ní ti tèmi báyìí. Ya, mo bẹ̀rẹ̀ sí ní rí wọn ṣe. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àní mo gba ire Ọlọ́run alààyè, Ọlọ́run súre sínú ayé mi, ó sọ̀rọ̀ agbára sínú ayé mi. Àní mo gbà ní òjijì, ó fìdí múlẹ̀ nínú ayé mi, àní ó bẹ̀rẹ̀ sí lápá nínú ayé mi ní gbogbo ọ̀nà. Àní lábẹ́ àkóso bó ti wù kó rí, ní orúkọ Jésù Kristi. Àní mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, àní mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, àní mo bẹ̀rẹ̀ sí tayọ, àní mo bẹ̀rẹ̀ sí lẹ́kẹ̀, àní mo bẹ̀rẹ̀ sí ṣàṣeyọrí èyíkéyìí tí ó ṣẹlẹ̀ nínú ọ̀rọ̀ mi kankan. Àní orúkọ Jésù Kristi. Àní ògo tẹ́nikẹ́ni olóògbé, àní mo bẹ̀rẹ̀ sí ní ronú, àṣẹ tẹ́nikẹ́ni òṣèlú, mo bẹ̀rẹ̀ sí ní ronú, àní ìgbéga tẹ́nikẹ́ni mo bẹ̀rẹ̀ sí ní rí, àní oríire tẹ́nikẹ́ni olóògbé, àní mo bẹ̀rẹ̀ sí ní rí, àní gbogbo ọ̀nà, àní omi òṣèjà mi òṣèjà mi òṣèjà ọmọ, àní tó àìsàn àdàpọ̀ tó owó rere gbogbo ìbùkún wo, àní mo bẹ̀rẹ̀ sí ní rí báyìí ní orúkọ Jésù Kristi. Èrè rere pápátá pẹ̀lú ayọ̀ tọ́ka tó lè pẹ́ tó lè wọ́n tó dàkú tó dàbí jọ ọbẹ̀ sì wá sí mi ṣe fún mi. Àní oríire pápátá gbogbo ní orúkọ Jésù Kristi pẹ̀lú ògo tọ́ka tó lè pẹ́ tó lè wọ́n, àní ọbẹ̀ sì dìbò fún orúkọ Jésù Kristi. Bẹ́ẹ̀ ni àní mi gbogbo, àní mo bẹ̀rẹ̀ sí gbilẹ̀, mo bẹ̀rẹ̀ sí gbèrò, mo bẹ̀rẹ̀ sí tayọ pẹ̀lú ògo tọ́ka tó lè pẹ́ tó lè wọ́n ní orúkọ Jésù Kristi. Bàbá, àní orúkọ Jésù, àní mo sọ pé àní òṣè tó pọ̀ ṣe yẹ, ògo ní fọwọ́ tó bá agbára rẹ ni, èyí ní fọwọ́ tó pọ̀ ló ṣe yẹ tí àìlè mẹ́mọ̀ yẹn tí mo gbórúkọ àti mo gbórúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, àní ojúṣe yín èyí tọ́nà fi gbé yín kalẹ̀ nítorí tèmi ni wípé láti mọ jíṣẹ́ àmì fún mi ní gbogbo ọ̀nà. Ẹ̀yẹ bẹ̀rẹ̀ kẹ́mi láti mọ jíṣẹ́ àmì fún mi láti fi gbogbo wa ẹni ire ayọ̀ kọ́ bẹ̀rẹ̀ sí wọ́n tó mi wá, àní jútà tí wọ́n lọ nínú ògo tó ga, ayé mi kọ́ mọ fọ̀hún, iṣẹ́ mi kọ́ mọ fọ̀hún, iṣẹ́ ìránṣẹ́ mi kọ́ mọ fọ̀hún, ohun gbogbo sì mi kọ́ mọ fọ̀hún, ire ayọ̀ mi kọ́ tó wá lógo jútà tí wọ́n lọ. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ọlá padà sọ́dọ̀ rẹ. Mo ṣe kábíyèsí rẹ, Ọlọ́run ayérayé, àtóbi jù, ológo jùlọ, olóore ọ̀fẹ́ jùlọ. Gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ní gbogbo ọ̀nà ògo ni forúkọ rẹ, ní gbogbo ọ̀nà ìyìn ni forúkọ rẹ, ní gbogbo ọ̀nà ọlá ni forúkọ rẹ sẹ́. Àní ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi. Ọ̀yá, ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ jíṣẹ́ mi fún mi. Nítorí pé ìdí èyí la ṣe gbé yín kalẹ̀, àyàtọwọ́ Ọlọ́run alààyè wá láti mọ jíṣẹ́ mi fún mi, láti mọ múlẹ̀ ẹ̀rọ tòmí wá, láti mọ jíṣẹ́ mi fún mi, láti mọ múlẹ̀ tòmí wá. Ọ̀yá, ní gbogbo ọ̀nà ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ jíṣẹ́ mi fún mi sẹ́, àyẹ̀bẹ̀ kẹ́mi láti mọ jíṣẹ́ mi fún mi. Ọ̀yá, àní gbogbo ọ̀nà ní orúkọ Jésù Kristi. Ògbogbo jíṣẹ́ mi, ọ̀yá, ẹ̀rọ sí gbàjọ wá fún mi lórúkọ Jésù. Àní ẹ̀bẹ̀ sí gbàjọ wá fún mi sẹ́. Ní àjọ ìṣọ́ ẹ̀rọ ọkọ̀ ẹ̀yà tẹ̀lé tẹ̀lé, ẹ̀bẹ̀ sí gbàjọ wá fún mi lórúkọ Jésù. Àìtú ẹ̀tọ́ àìkú àmọ́ gbòòrò nínú ògo. Àìní ẹ̀rí àìkú tó wá lógo tó àti wá lọ. Àìkú tó àmọ́ gbẹ̀rẹ̀ kí tó wọn pọ̀ sí ní ọ̀pọ̀lọpọ̀. Àìní ògo láti wá tó pé ìdí èyí lọ́nà sí gbé kalẹ̀. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, àìbẹ̀ ká láti mọ jíṣẹ́ mi fún mi, àṣẹ ni o, kì í sábà ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Jésù sọ̀rọ̀ sí igi ọ̀pọ̀tọ́, ó ní ẹnikẹ́ni ò tún gbọdọ̀ ká èso lórí rẹ̀ mọ́. Ó sì gbẹ dànù lójú ẹsẹ̀ tí gbogbo tí gbogbo. Nítorí pé ó kọ̀ láti dá Jésù lóhùn ní ohun tó béèrè lọ́wọ́ rẹ̀. Ó yá, ẹ̀yin tẹ́ ẹ kọ̀, tẹ́ ní ẹ kò ṣetán láti jáwọ́ nínú iṣẹ́ ibi lórí ọ̀rọ̀ ayé mi àbí lórí ohun kan tí ṣe tèmi, àṣẹ tó tẹnu Jésù jáde tí igi ọ̀pọ̀tọ́ fi gbẹ tí gbogbo tí gbogbo, mo fìdí rẹ̀ múlẹ̀ nínú ayé yín ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì. Ó yá, àti ẹ̀yin àti ilé àti ọ̀nà àti gbogbo ìjọba àti agbára àti pẹpẹ yín gbogbo, ẹ gbẹ tí gbogbo tí gbogbo. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi, ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ yìí. Àní Jésù sọ̀rọ̀ jáde sí igi ọ̀pọ̀tọ́, ó gbẹ ti gbogbo ti gbogbo, wípé igi ọ̀pọ̀tọ́ ọkọ̀ àní láti dá Jésù lóhùn, àní ohun tó béèrè lọ́wọ́ rẹ̀. Ìjẹ́ mo pa ní àṣẹ o, gbogbo ẹ̀yin tẹ́ kọ̀, tẹ́ sọ pé àní ẹ̀ ṣetán, àní láti jáwọ́ lórí ọ̀rọ̀ ayé mi, láti mọ jẹ́ ìyọnu àbí ní àbí ìdààmú àìfòrò fún mi, àbí láti mọ fàákò mi, láti mọ fojú mi ṣòfò. Òyà àní àṣẹ tó mú igi ọ̀pọ̀tọ́ pẹ́, ìdá tó jáde Jésù Kristi, ẹ̀yà mo fìdí rẹ̀ múlẹ̀ nínú ayé yẹn. Àní mo fi àṣẹ agbára ọ̀rọ̀ Jésù Kristi ni, àní tó mú igi ọ̀pọ̀tọ́, àní mo fìdí rẹ̀ múlẹ̀ nínú ayé yẹn, àti ẹ̀yin àti ilé àtọ̀nà yẹn, àtijọba àti pẹ́pẹ́ àti gbogbo okun àjọpọ̀ yẹn, lórúkọ Jésù Kristi náà, ẹgbẹ́ ti gbogbo ti gbogbo, àní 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 ẹgbẹ́ ti gbogbo ti gbogbo. Ọ̀yá ohun gbogbo tí ṣọwọ́ lọ́rọ̀ yà, àyà ọjà ikú rẹ̀, àgbò tí ṣiṣọ́wọ́ lọ́rọ̀ yà, àyọjà ikú rẹ̀, àní ẹgbẹ́ ti gbogbo ti gbogbo, àgẹ́gbẹ́ tí ṣiṣọ́wọ́ ti já igi ọ̀pọ̀tọ́ ti kulẹ̀, àní tó sì gbẹ ti gbogbo ti gbogbo lójú ẹsẹ̀, àní ẹ̀yìn náà lórúkọ Jésù, ohun gbogbo tí ṣiṣọ́wọ́ lọ́wọ́ àlàyé, àní ọjà ikú rẹ̀ pátá, ọ̀yá ẹgbẹ́ ti gbogbo ti gbogbo láìkú síbi kan, àti ìyá àti àtọ̀nà tí gbogbo agbára pátá lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìjọba rẹ àníṣe ni mo fẹ́ máa rí lójoojúmọ́. Ìjọba rẹ lèmi fẹ́ nígbà gbogbo. Agbára rẹ, ìwàláyà títóbi rẹ lèmi fẹ́ mọ́ ní rí nígbà gbogbo. Wàá túbọ̀ sọ agbára àti àṣà àtijọba rẹ, wàá túbọ̀ sọ kàlẹ́, wàá túbọ̀ fìdí rẹ̀ múlẹ̀ bòtò, wàá túbọ̀ darí, wàá túbọ̀ ṣàkóso, wàá túbọ̀ jẹ́rìí wàá lè àti wàá lọ. Wàá túbọ̀ mọ súre ọ̀tun nígbà gbogbo, ní ọ̀tun ní rere ju tàtẹ̀yìnwá lọ. Nínú ayé mi àti nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa pátá, àwa táwa bí àti àti wọn gbọ́ àti wọn wò wá, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá Ọlọ́run ayérayé, ìdàpọ̀ mímọ́ àti Jésù Kristi àti ẹ̀mí mímọ́, àìrí ìṣàlọ́kọ̀ ìjọba àti agbára rẹ̀ làwa fẹ́, àìrí títóbi rẹ̀ lèmi fẹ́, àìrí wàhálà àti fara rẹ̀ mo fẹ́, ìrere rẹ̀ àti àṣẹ agbára rẹ̀ mo fẹ́, àkọ́tún agbára àti ẹ̀mí láti ọ̀rọ̀ rẹ̀ mo fẹ́ sẹ́, lórúkọ Jésù, àtúbọ̀ fìdí rẹ̀ múlẹ̀ àti wá lọ, àtúbọ̀ gbọ́, àtúbọ̀ súrò, àtúbọ̀ sọ, àti àtúbọ̀ fi àtúbọ̀ agbára kan àti wá lọ, àtúbọ̀ fún ayé mi àti ayé olùkọ́ wájà àti wá lọ, àtàwátà mi àti àti wọ́n gbọ́ àti wọ́n wà ní Olúwa, àtúbọ̀ fi tóbi rẹ̀ hàn ní ayé ẹnìkan bó ṣe fẹ́ àti wá lọ, àìrí ayé mi àti ayé ẹnìkọ̀ọ̀kan wá táwọn ọmọdé àti wọ́n gbọ́ àti wọ́n wà sẹ́, Ọlọ́run ológo, àtúbọ̀ sọ agbára kalẹ̀, àtúbọ̀ sọ agbára kalẹ̀, àtúbọ̀ fi wà láyé rẹ̀ hàn, àtúbọ̀ fi tóbi rẹ̀ hàn, àtúbọ̀ darí àti wá lọ, àtúbọ̀ yẹn ògo àti wá lọ, jẹ́ kó ògo yóò túbọ̀ jẹ́ tiwọn bá àti wá lọ, bàbá àìsọ àṣẹ àtàgbára kalẹ̀, àìsọ lẹ́ẹ̀mẹ́ta àti wá lọ, ní gbogbo gbà ní ọ̀tún ní ọ̀tún, àtúbọ̀ fara ní ọ̀tún, jẹ́ kó ògo kó túbọ̀ jẹ́ tiwọn ní ọ̀tún, kí ògo kó sì máa jẹ́ tiwọn ní gbogbo tí wọ́n bá àti òfin Ọlọ́run ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìwọ ló ní gbogbo ògo, mo dá gbogbo ògo àti ìyìn padà sọ́dọ̀ rẹ fún gbogbo àṣepé ayọ̀ tí kò lẹ́gbẹ́ tó lódiwọ̀n tí wọ́n tún ṣe nínú ayé mi, fún gbogbo àwọn ọ̀run bùkún, ọ̀run ìgbéga, ọ̀run ògo tí wọ́n tún ṣe fún ayé mi. Ìjẹ́ pé ayé mi ò tún mọ tí ń jẹ́ ṣùgbọ́n àti kúrò àti ìbànújẹ́ àti ìnira mọ́. Ìjẹ́ pé gbogbo rere tọkàn mi ń gbọgbẹ fún ni, ó sì bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ nípa àánú àti oore-ọ̀fẹ́ rẹ. Mo mọ̀ ọ́ lóore, mo sọ wípé ṣe gba ọpẹ́ àti àdúrà pọ̀ dáadáa. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Mo dá gbogbo ìpadà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Ọlọ́run tó ní gbogbo ògo àti ìyìn, ògo ni forúkọ rẹ, ìyìn ni forúkọ rẹ. Wípé ìwọ gba gbogbo ògo, wípé ìwọ gba gbogbo ìyìn, wípé ìwọ gba gbogbo ọlá, wípé ìwọ kò gbà fẹ́nìkan láti pín ògo àti nínú ìyìn rẹ. Àìlórí ayé mi àti lórí gbogbo ṣètò wọn pátá, Ọlọ́run ògo ọmọ ṣé o. Àti fún àwọn àṣepọ̀ ìtọ́ka tó lè gbé tó lè wọ́n tó ṣe ní ayé mi. Ìtọ́ pé gbogbo ilẹ̀kùn ògo, ilẹ̀kùn gbogbo wọ̀ sí wọn pátá nípa agbára àṣẹ rẹ. Gbogbo ọ̀run ògo, ọ̀run kọ́ gbé ara ó sí wọn pátá nípa agbára àṣẹ rẹ. Àìní èmi ò tún mọ jíjẹ́ ìdààmú àti kúrò àti òṣì àti àtìgbé àti ògbèsè mọ́. Bẹ́ẹ̀ ni àìní ògo mo bẹ̀ sí tún ògo bọ́ọ̀lù ògo náà bọ́ọ̀lù gbéga bọ́ọ̀lù gbéga. Bàbá, àìní orúkọ Jésù, ìrànlọ́wọ́ àti kò àti àtìlẹ́yìn àtòkè wa. Àìní mo bẹ̀ sí ní wọn gbà ní gbogbo àyè bẹ́ẹ̀ sí bẹ́ẹ̀ mi fún rere. Mo bẹ̀ sí tún ògo bọ́ọ̀lù ògo. Àìní gbéga bọ́ọ̀lù àdógò gbọ́ kan. Àìní tó àìsàn kàní àkùrọ̀ sọ ó rere àì gbogbo ìtọ́kọ̀ fún gbogbo ẹ̀fọ́ bẹ́ẹ̀ tẹ̀mí lọ́wọ́. Bẹ́ẹ̀ ni àìní ìrẹ́rẹ́ àì gbogbo pátá bẹ̀rẹ̀ sí máa ṣe òun rẹ̀ gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí fún mi pẹ̀lú ògo tó ga nínú àyọ̀ àtàkùn àtẹ̀mí gbogbo àìní mo bẹ̀ sí ní gbogbo wọn lọ. Ògo, ògo, ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, tó pé ìrànlọ́wọ́ àti láti òjò àìní mo bẹ̀ sí nígbà ní àìní tó àìsàn kàní àkùrọ̀ ṣe òṣè bàbá mẹ̀mí mọ́ àti Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Hallelujah, hallelujah, hallelujah. Ògo ni fọ́lọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mẹ́ta nínú ọ̀kan, ẹni tó ṣe bẹbẹ, tó sì tún ṣe bẹbẹ, tó sì tún mọ́ ṣe bẹbẹ, tó ń jẹ́rìí agbára rẹ̀, tó sì tún jẹ́rìí agbára, tó sì tún mọ́ jẹ́rìí agbára rẹ̀ láì àti láíláí lórí ayé mi, lórí ayé ẹnì kọ̀ọ̀kan yín, àti ẹ̀yin tẹ́ wà níbí, àti àwa tẹ́ ń gbọ́ wa, tẹ́ ń wò wá. Ògo yìí ó sì mọ jẹ́ tọ́lọ́run nígbà gbogbo. Ní ayé àti láì kò sì ní dẹ́kun àti mọ jẹ́rìí agbára wà láì rẹ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Ilẹ̀kùn rere gbogbo ayọ̀ tó ti ṣí, yóò sì tún mọ ṣí láyé àti láíláí fún ògo àti ní ògo rẹ̀ nínú ayé kọ̀ọ̀kan wa. Ẹ̀rí rere ẹnì kọ̀ọ̀kan wa yóò tún wá mọ gbòòrò, yóò tún mọ tayọ àti wa lọ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹ má jẹ́ ká gbàgbé ìyìn ọjọ́ 2 tó parí oṣù, ìyìn ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù àti kàntán o. Ó kù ọjọ́ mélòó péréte, ọjọ́ ìsinmi àti wọnú ìyìn ọjọ́ 2 tó parí oṣù lọ. À ń kó nínú ìyìn ọjọ́ 2 tó parí oṣù, à ń wọnú ìyìn ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù lọ. So ìdánilójú àti ìgbàgbọ́ mi ni pé ẹnì kọ̀ọ̀kan wa ti múra sílẹ̀ tán láti yin Ọlọ́run yẹn. Gbogbo tí a nílò gẹ́gẹ́ bí agbára, okun, ìbùkún, ayọ̀ àtàlàáfíà láti lè yin Ọlọ́run bó tó àbò ṣe, Ọlọ́run yọ̀ǹda gbogbo rẹ̀ fún wa pátá. Àní ṣáájú ọjọ́ yẹn, ní ọjọ́ yẹn àti lẹ́yìn ọjọ́ yẹn, èrè tíyàn mọ́ rí gbà nínú kéèyàn yin Ọlọ́run tó jẹ́ kìkì ògo, tó jẹ́ kìkì ọlá, tó ju wúrà àti fàdákà àtọrọ̀ gbogbo lọ, Ọlọ́run bẹ̀rẹ̀ sí yọ̀ǹda fún ẹnì kọ̀ọ̀kan ní orúkọ Jésù Kristi. Bẹ́ẹ̀ ni ó rí, kò yí padà, gbogbo ògo sì jẹ́ tọlọ́run alààyè ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, orúkọ Jésù Kristi. Ìjọba ọ̀run, ìjọba ọ̀run, ó ṣe pàtàkì ju ohun gbogbo lọ, ó ṣe iyebíye ju ohun gbogbo lọ. Gbọ́ mi, má fi ọ̀rọ̀ ìjọba ọ̀run ṣeré. So kíyèsára, máa ṣọ́ra, máa gbàdúrà láìsinmi, lásàrẹ̀ ní gbogbo wákàtí wákàtí, gbogbo ìṣẹ́jú ìṣẹ́jú. Máa béèrè fákọ̀tún agbára àti nẹ́mìí mímọ́ ní gbogbo ìṣẹ́jú ìṣẹ́jú, èyí tí yóò mú kí o lè máa ní àṣeyọrí ayọ̀ nígbà gbogbo, láti lè máa bá gbogbo tí ń ṣe ìmọ̀ àti ète Sátánì àtàríkèrèkè rẹ̀ jẹ́, láti lè máa rí ìṣẹ́gun gẹ́gẹ́ bí Jésù ṣe rí ìṣẹ́gun ní gbogbo ọ̀nà tí Sátánì ti gbé farahàn láti já kulẹ̀, láti lè jẹ́ pé kí kó lè bá nípìn ní ìjọba, láti lè gbọ́ káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere bọ́ sínú ayé Olúwa rẹ̀. Àti ẹ̀yin àti èmi, ẹnì kọ̀ọ̀kan wa, ìpè yìí kò yọ ẹnikẹ́ni nínú wa sílẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, gẹ́gẹ́ bí àjogún Ọlọ́run, gẹ́gẹ́ bí àjùmọ̀jogún Ọlọ́run pẹ̀lú Kristi, gẹ́gẹ́ bí ẹni tí Jésù ti torí ẹ̀ wá sínú ayé láti wá ránṣẹ́ ṣùgbọ́n láti jìyà, láti ṣe fi ara ẹ̀ṣẹ̀ sí, láti kú, láti jíǹde ní ọjọ́ kẹta, láti fi ẹ̀jẹ̀ rẹ̀ ṣe ìrúbọ àti ètùtù, èyí tá a sì wà nínú ìrántí ikú àtàjíǹde rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. So ẹ jẹ́ ká ṣe kí ni, ká mọ túnra mú ní ojoojúmọ́, ká mọ béèrè fún àkọ́tún agbára lójoojúmọ́ láti má jẹ́ kí ìjọba ọ̀run kó bọ́ sọmọ wa lọ́wọ́. Èyí ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀ ju gbogbo ẹ lọ. Dandan ni fún ẹnì kọ̀ọ̀kan wa láti rógo láyé, dandan ni fún ẹnì kọ̀ọ̀kan wa láti ṣe rere láyé. Ìdí tó jẹ́ pé kí ni Ọlọ́run fi sọ fún wa pé ká máa rán òun létí ní gbogbo ọ̀rọ̀ àjọsọ wa àti májẹ̀mú rẹ̀. Ìdí tó fi sọ pé kí ni èrò àlàáfíà, èrò olórí sí wa kì í ṣe bí nítorí ó sọ pé òun dá wa togotogo, òun ò dá wa fún àìjẹ. Ìdí tó fi ṣe àwọn ìlérí májẹ̀mú ayọ̀ wípé ìbùkún ni fún wa ní ìwọlé jáde ní gbogbo ọ̀nà nígbà tá a bá ti jẹ́ tirẹ̀, tá a ti fi ohun ṣe gbẹ, tá a sì ní ọ̀rọ̀ mìíràn pẹ̀lú rẹ̀. Ṣùgbọ́n ìyẹn sọ pé kí ni nítorí gbogbo àwọn ìbùkún ọrọ̀ wọ̀nyí ká wá sọ ìjọba ọ̀run nù. Gbogbo àwọn ọ̀rọ̀ ìbùkún tá à ń sọ yìí, ti ìjọba ọ̀run ó ju gbogbo eléyìí lọ. Tí bí nígbà yìí àti ń sáré káàkiri, màá lọ ṣe yín jí dá ẹni èlò tí mọ̀ gbúrú, mo ti mo gbọ́dọ̀ sí jọjà, èlò gbogbo ló sọ kí n tó wọlé, bóyá ṣe pé kò sọjọ́ ìsinmi, kò sí gbá inú ayé yìí ní ìjọba ọ̀run, kò sí gbogbo wàhálà eléyìí o. Bó ní ṣe jẹ láàárọ̀, bó ní ṣe jẹ lọ́sàn-án, bó ní ṣe jẹ lóru, kò sí gbogbo wàhálà eléyìí ní ìjọba Ọlọ́run. Bó ní ṣe rówó aṣọ, bó ní ṣe sanwó ilé, bó ní ṣe sanwó iná, mo fẹ́ rà ní, mo fẹ́ kọ́lé, kò sí lè ní ìjọba Ọlọ́run. Nítorí kékeré gbogbo ẹ̀ ti wà ńbẹ̀, ìrọ̀rùn ní gbogbo ẹ̀ dé. Kò sí pé à ń ṣe wàhálà lọ́run. Wo ohun kan ti bẹ lọ́run, à ń yin Ọlọ́run nìkan ni. À ń yin Ọlọ́run ni. Ọgbọ́n tí Bíbélì sọ ni, ó ní a ò ní wàásù lọ́run, a ò ní ṣe ìdánilẹ́kọ̀ọ́ lọ́run, a ò ní gbàdúrà lọ́run, orin nìkan la ó mọ̀ kọ lọ́run. Bó ni yóò ṣe dùn tó ká jọ pàdé, ká wá wà náà tá jọ mọ́ kọrin sí Ọlọ́wa lókè ọ̀run mímọ́ gẹ́gẹ́ bí àwọn tí áńgẹ́lì ètò ọ̀run náà ṣe ṣe kíni bí wọ́n ṣe kọ. Agbára àti okun, ìmísí, ọgbọ́n àti ìmọ̀ àti ìrànlọ́wọ́ Ọlọ́run tá a nílò, tá a fi lè di ẹni ìjọba ọ̀run, tá a fi di ẹni ìtanù, Ọlọ́run yóò gbowó ẹnì kọ̀ọ̀kan wa, àtàwa tá a wà níbí àti gbogbo ẹ̀ tẹ́ ń gbọ́, àtẹ́ ń wò wá ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo lábẹ́ bó ti wù kó rí. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Ìdádúró kò sí fún mi láti rógo lò mọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́.
Ayé mi fọhùn nínú ògo títí láéláé ní orúkọ Jésù Kristi. Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, gbogbo ògo àti ìyìn ọlá la dá padà sọ́dọ̀ rẹ̀. Àtàwa tá wà níbí àtàwọn tí wọ́n gbọ́ tí wọ́n wà, aṣọ wípé o ṣe gba ọpẹ́ àti ìyìn títí láwọn mọ yìn ọ́, láwọn gbórúkọ rẹ̀ ga fún dídára àti tóbi àti àánú àṣepẹ́ tó wà tó dúró ti lọ́rọ̀ ẹnì kọ̀ọ̀kan wa. Ògo ní fún orúkọ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó ṣàṣepẹ́ ọ̀tí ọ̀lẹ́gbẹ́ tó lódiwọ̀n tó ga jùlọ lórí ayé nìkọ̀ọ̀kan wa. Nígbà gbogbo ní ọjọ́ ayé wa, àmọ̀ tún ògo bọ́nù ògo, àmọ̀ tún ìgbéga bọ́nù ìgbéga. Ní gbogbo ọjọ́ ayé wa, okun àtagbára láti mọ dúró òdodo, láti mọ mú kí ìmọ́lẹ̀ kó tó mọ̀ tó gbó tán lọ, láti mọ jẹ́ ìmọ́lẹ̀ tó tàn tó tún lágbára tó lọ. Àní gbogbo nígbà gbogbo gbogbo fáwùjọ gbogbo fáwọn gbogbo gbogbo, òyà ó yọ̀ǹda rẹ̀ fapáta ní òjijì. Bẹ́ẹ̀ ni àánú, oore ọ̀fẹ́, ìyọ́nú, ojúrere, ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn, ọgbọ́n, ìmọ̀ àtòye èyí tẹ́nì kọ̀ọ̀kan wa nílò àti àtìlẹ́yìn àti ìdarí rẹ̀ láti mọ̀ lè ṣèjọba, láti lè fi ìjọba ọ̀run, láti lè gbọ́ káàbọ̀ mọ̀ọ́dọ̀ rere, láti lè wà lára àwọn tí wọ́n mọ̀ kọrin ògo yìí sí lọ́run náà ní orúkọ Jésù Kristi. Ó yọ̀ǹda rẹ̀ fapáta títí ayé wa, ògo yóò sì mọ jẹ́ tiẹ̀, òun náà yóò sì mọ gba gbogbo ògo. Bẹ́ẹ̀ ni lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa àti lórí gbogbo ìṣẹ̀lẹ̀ wa, kò ní pín ògo rẹ̀ pẹ̀lú ẹnikẹ́ni, kò sì ní fi rẹ̀ fèrè gbígbẹ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè ọ̀run.
Amen. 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 Amen.